Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation, níbi tí a ti mú àwọn ìrírí ayé wá lọ́lọ́kan òjọ̀kan, níbi tá a ti ń kẹ́kọ̀ọ́, níbi tá a ti ń fi ọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n. Ẹ gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún gbogbo ẹ̀yin tẹ́ máa ń wá àwọn program lórí platform yìí wípé platform yìí is not for bullying, kì í ṣe fún bullying, kì í ṣe fún harassment, kò ń ṣe fún cyber talk, kò ń ṣe fún àwọn nǹkan burúkú, kò ń ṣe fún àwọn nǹkan burúkú. Mo fi Elédùmarè bẹ̀ wá. Ẹ dẹ̀ jọ̀ọ́, bẹ́ẹ̀ bá ṣe ń wo àwọn program yìí, ẹ jọ̀ọ́, ẹ má bú ẹnikẹ́ni ní comment section. Ẹ kàn gbà wọ́n ní ìmọ̀ràn ni. Kẹ́dẹ̀ bá wa tẹ top up like sórí program yìí. Ẹ jọ̀ọ́, mo tún sọ ní ẹ̀kan sí, ẹ má bá wọn bú ẹnikẹ́ni, ẹ má harass ẹnikẹ́ni. Don't harass anybody, don't bully anybody, please. Don't bully anybody, don't harass anybody, don't harass anybody, don't bully anybody, please and please, I'm begging you. Nothing like bullying, nothing like harassment. Ojú òní tiwa, àní ṣe kí ni, àní ṣubú. Mo kàn ń gbé wọn wá kákọ̀ lè máa fi kẹ́kọ̀ọ́ ni, kì í ṣe pé láti dákun, kì í ṣe pé láti ṣe kí ni, láti support ẹnikẹ́ni, just to learn. Bible gan sọ, ó ní ẹ jẹ́ ká ti ara igi ọ̀pọ̀tọ́ ká fi kẹ́kọ̀ọ́. Ẹ jẹ́ ká ti ara igi ọ̀pọ̀tọ́ ká fi kọ́ ẹ̀kọ́. Ẹ̀kọ́ yẹn la wá ń kọ́ báyìí sìn. Ojú òní ti wà, àánú àwa wá rí. Tábà tí wá ṣe kí ni, tábà tí wá ń wo àwọn ètò yìí lọ, màá máa display ní àwọn ọjà ta ní, àwọn yẹn, ring, wig, aṣọ, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ lóríṣiríṣi. Mo lè má lè display lọ títí ẹ̀, but towards the end ṣá, máa ṣe kí ni, máa polówó fún wa. Then àwọn ọṣẹ spiritual items ta ní, àwọn ọṣẹ spiritual ta ní tẹ́ lè lò fún ẹni ìdojúkọ tẹ́ bá ní, gbogbo ẹ̀ láṣẹ kí ni la ní bíbà yìí lọ́lọ́kọ̀ òjọ̀kan lóríṣiríṣi. Àwọn ọṣẹ lọ́fíńdà, gbogbo ẹ̀ gbogbo ẹ̀, kámẹ́rà yìí ò lè gbé gbogbo ẹ̀ tán, lóríṣiríṣi iṣẹ́ ìṣẹ́gun, iṣẹ́ àánú, iṣẹ́ àṣínà, arọ́bí, àgbélépọ̀tà, awẹ ìgúnwẹ̀, ìpè, gbogbo ẹ̀ ló ṣe kíni ló wà níbí. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ ṣe kíni náà, ká kọ́kọ́ lọ kẹ́kọ̀ọ́. Tá bá ti wá kẹ́kọ̀ọ́ tán, àwa padà síbí. Ẹ má gbàgbé láti bá mi ṣe kíni, ẹ̀yẹn ṣàbá mi tẹ top up. Kì í ṣe dandan kẹ́ comment because mi fẹ́ kẹ́ bọ́ anybody. Ẹ̀yin tẹ́ bá máa comment, ẹ kọ advice ni, word of advice òun ni kẹ́ give. A kò fi ṣe awareness program yà, awareness ni. Ṣe ti gbọ́? Ojú òní ti wà, ibi òní dé bá wa. Ọlọ́run á dùn wá nínú. Ẹ já máa lọ, ká wá lọ ṣe kíni, ká wá gbádùn program náà.
Okoye àbí kí lórúkọ ọkọ ẹ̀ fókòrí ìdẹni ẹ tí wọn obìnrin tó dúdú tó fine gan, tó ṣàbíamọ dáadáa yẹn, tọkọ ẹ̀ wà ní House of Rep tó represent lẹ́dọ́. Kí lórúkọ ọmọbìnrin yẹn? Òun náà gbọ́dọ̀ wà ń bẹ̀. Àwọn tí ọkọ wọn tán jẹ́ orúkọ tán lórúkọ ní Nàìjíríà yẹn, àwọn tó lórúkọ la sọ. Ẹ Mercy, ẹ Mercy Okojie, á dáa fún yín. Mercy Okojie mi ní wáyé sí irú Mercy Okojie tó àtẹ̀tí máa ṣe ní house, irú Mercy Okojie, orúkọ òní kò mẹ́, àti ìyàwó bàbá àgbàlagbà yẹn tóun àti bàbá yẹn fẹ́ tán tó fẹ́ràn lẹ́yìn ọjọ́ mẹ́ta yìí. Àwọn yẹn la fẹ́. Àwọn yẹn náà máa bá wa ṣe ambassador. Àwọn ọkùnrin wọn, a máa kó wọn, àwọn èèyàn ṣẹ́ mọ̀, àwọn èèyàn EFCC, ẹ jọ, ẹ bá mi fi Yorùbá òyìnbó ká ẹ bá mi fi translate nǹkan tí mò ń sọ yẹn. Tẹ́ ẹ bá gbọ́ kínní lọ́dọ̀ wọn pé mo ní pé èmi Ọbalẹ̀ Elizabeth, mo sọ wípé gbogbo yín, ẹ ṣáà mọ̀ kó tó di pé wọ́n fún yín lára appointment. Ẹ ṣáà mọ̀ pé mi náà mo campaign fún APC jù, èmi mo fara gbá gígbọ́ pẹ̀jù bí ìbáyìí. Mo tá a bá dẹ̀ fẹ́ kí lu wá ṣe rí bàbá ṣe fẹ́ la bá sọ. Ẹ jọ, àwọn tí mò ń dárúkọ yẹn, ẹ bá mi fi wọ́n ṣe ambassador, ẹ bá mi fi wọ́n ṣe ambassador. Ẹ dẹ̀ wọ́n ọmọ ọ̀rẹ́ mi tó wà lọ́dọ̀ yìí, ọmọ yẹn náà dẹ̀ máa ṣe dáadáa o. Òun náà lè polongo dáadáa pé ẹ má náwó sára, ẹ má náwó sí kinní o. Ẹ bá wa, ẹ lè bá wa lo yẹn náà. Ẹ bá wa lo àwọn èèyàn, àwọn sọ̀rọ̀ kì tán ní èèyàn lẹ́yìn, àwọn tó lérò gidi lẹ́yìn, kò kì í ṣe àwọn ọ̀rọ̀ ọ̀rọ̀ ọ̀rọ̀, kò kì í ṣe àwọn tí ò lè náwó lágbo. Ọba èyí tí àwọn yẹn, èyí tí àwọn yẹn, ọba, ẹ má bá ṣe o, ẹ má sùn mọ́ o, ẹ má bá ṣe, ẹ má sùn mọ́. Kò sẹ́ni tí ò lè bu o. Èpè ní ẹ bá fẹ́ ṣe ambassador elépè, ẹ jọ, ẹ bá gbé, ẹ gbé fún, ẹ bá gbé fún ambassador elépè olówó. Èmi ni mo lówó jù, èmi mo wọṣọ jù, èmi mo kọ́kọ́ lògò yìí, èmi mo kọ́ wé scarf, èmi mo kọ́kọ́ sọ̀rọ̀, èmi mo kọ́kọ́.
Ẹ bá fún lóye, èmi ni mo kọ́kọ́ débẹ̀, èmi mo kọ́kọ́ débẹ̀ on social media. Na me do am first, na me first do am first. Ẹ̀yẹ náà tó ara biography ni. Na me dey ṣépè jù, ara biography ni. Èmi, ah, ta ló tó bẹ́ẹ̀? Kò sẹ́ni tó bẹ́ẹ̀, kò sẹ́ni lọ́rọ̀ mi, kò sẹ́ni tó, ah, èmi náà ni. Ẹ bá wà fún na me tó, na me sabi am. Yes, you sabi pass all of us. No problem, no problem, we are okay. The madam sabi sabi, aunty sabi sabi, na you sabi most. Continue with your sabi sabi talk. We enjoy, we dey enjoy you, we dey enjoy you. But me tell you say here, here no party, no everywhere and everybody, nobody here. Na me talk am, na me talk am. Nobody here on earth here. Anybody with good name here, no way. Everybody dey play, dey laugh, dey enjoy, dey sing, dey dance, dey go up and down. Only you, nothing ever. Only you, nothing. So so fight, so so curse, so so fight, na so so curse, na so so fight, na so so fight, na so so curse, na so so fight, na so so curse. Cussy cussy mama, cussy cussy mama, fighty fighty mama. I will curse you, kenkele. I will fight you, kenkele. Na me go do ah, pempele. I will curse you. Your pikin no go enter. Kenkele, oh your pikin. Penkele na ilẹ̀ ọ̀gẹ́rẹ́ go kill them. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ refuse. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ no kill anybody. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ no fit kill anybody because ilẹ̀ ọ̀gẹ́rẹ́ don dey work with Jesus. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ don dey work with Jesus. Jesus power. Jesus power. Jesus power. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ don disappoint you. The way Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ dey decorate my life now, ah, I no even know how I go take explain everything to una. If you see wetin Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ do for me for my life, Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ don dey work with Christ. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ ti gba Jésù. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ ti ń ṣàánú àwa. Jésù lọ́ba. Na only to curse. Curse, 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 curse. Àwọn ọ̀gọ́ tí mo fi ń wọ̀nyí, 8,000 ni. O fẹ́ ra àgbò, 8,000. Ọba ńlá, ọba ńlá, ọba ńlá, ọba ńlá yẹn, ọba ńlá yẹn, ọba ńlá yẹn, ọba ńlá yẹn. Wò sí, anytime I hear ọba ńlá yẹn, I be doing like this. Ọba ńlá yẹn, ọba ńlá yẹn, ọba ńlá yẹn, ọba ńlá yẹn, gẹ́gẹ́ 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 gẹ́gẹ́. Na so I dey dance. Anytime I hear say ọba ńlá yẹn, ọba ńlá yẹn, ọba ńlá yẹn, gẹ́gẹ́ gẹ́gẹ́, ọba ńlá yẹn, ọba ńlá yẹn, olórí burúkú ọba ńlá yẹn, ọba ńlá yẹn kò lè ṣeré, ọba ńlá yẹn, ọba ńlá yẹn, Jésù ṣògbọ́n, ọba ńlá yẹn, ọba ńlá yẹn, ọba ńlá yẹn, ọba ńlá yẹn, ọba ńlá yẹn. Ọbì. Ever, ever. Abala don go far o. As you dey see me so, as you dey see me so, I don go far. I don go far. Sọ pé ó ti lọ bàbà, ó ti lọ bàbà, Ọbálá ti lọ bàbà, Ọbálá ti lọ bàbà, ó ti lọ bàbà, 8,000, ó ti lọ bàbà, ó ti lọ bàbà, ó ti lọ bàbà, ó ti lọ bàbà, ó ti lọ. Ah! Àbúrò mi rọ́borí jẹ́, ojoojúmọ́ ló ń wá ta fáìlì lórí social media. Fáìlì yín o, fáìlì nọ́mbà ìjọ ló bẹ, ìjọ ló tún ṣiṣẹ́ court, fáìlì nọ́mbà, fáìlì nọ́mbà. Ó máa ṣe èèyàn kan tó máa ti ju nǹkan lẹ̀ síbẹ̀ yẹn pim, fáìlì nọ́mbà, fáìlì nọ́mbà lẹ́wọ̀n máa gbọ́, fáìlì nọ́mbà, fáìlì nọ́mbà. Àwọn aṣọ mọ́rùn-ún, àwọn gbogbo ẹ̀ fún rẹ̀, gbogbo ẹ̀ láti rí àpò ẹ̀jẹ̀, àwọn òkò yẹn jẹ. Àníkó jẹ́ iṣẹ́ onídùú la fi ń jókòó lé wa. Jẹ́ ká jókòó pẹ̀lú àlàáfíà. Ẹ̀yin èèyàn mi, 8,000 ní o, ẹ má kó wọn jẹ́, 8,000 lélẹ̀. Àníkó jẹ́ iṣẹ́ àwa onídùú ni, a máa jókòó pẹ̀lú àlàáfíà, a máa jókòó pẹ̀lú àlàáfíà. Ẹlẹ́ ká má jẹun gan látàárọ̀, ìfọ̀kànbalẹ̀ aláwọ̀ ní ọkàn wa balẹ̀, àwa wà òkè. Kò sí èèyàn kan tó ń bẹ̀rẹ̀ drag "I'm the richest." Ìwọ ló lówó ju àtìgbà, ìwọ ló ṣe àtìgbà wo. Ọkọ ẹ̀gbọ́n lè ra gbogbo ọkùnrin Nàìjíríà, mọ́ ọkùnrin mẹ́fà jọ, wàláhì, ó máa ra gbogbo wọn ni.
Àti gbogbo ẹ̀ láti gbà. Ìwọ ló ń wọṣọ ju agree bó orí orí ta àwọn ẹgbẹ́ títì láti rà, kò sẹ́ni bẹ́ẹ̀ kò sẹ́ni bẹ́ẹ̀ ágìwẹ̀. Yé dárúkọ mi mọ́, wà lórí ọwọ́ ẹ̀. Yé dárúkọ mi mọ́, yé dárúkọ mi mọ́. Ṣọ́run ìjọ lórí kémi dárúkọ tiẹ̀, èmi ò jẹ́ dárúkọ ẹ̀ because mi ò gbàdúrà kí nǹkan kó pè mí àti ẹ̀ pọ̀ tí Jésù máa fi dé. Mi ò gbàdúrà ẹ̀ láyéláyé. Tó bá sọ fún mi pé ohun tí mo regret láyé yìí ní pé mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ láyé mi, mo tún sọ ohun mo tún sọ níta gbangba. Tó bá ní ọba ńlá ohun tó regret láyé, ohun tí mo regret nìyẹn. Tó bá jẹ́ wàá fẹ́ ṣe dáadáa ni, kó o dẹ̀ gbẹ níṣẹ́ ni kó o gbé gutter mouth rẹ sàn, kó yẹ kó o sọ̀rọ̀ mú wà lórí ọwọ́ ẹ̀, torí èmi ò kì í bá wọn, èmi ò bá wọn ẹ̀sì ṣe. Àwọn current celebrity wà láyé ní Nàìjíríà, bá wọn ẹ̀sì ṣe ẹ̀sì bá o ṣáà ti ìdílé yìí ni. Ẹ káwọn ògbé kó ìta bá ti kó ẹ kó kúrò, ẹ báyìí kílẹ̀ ṣú wa síbi àwòrán ayé ẹjọ́ kájókòó bá wa ṣe fídíò kiri. Mo báyìí tí mo ṣe mo tójú mi máa rí kí n tó àrèjì ọ̀dọ̀ àwọn èèyàn. 8,000 ní àwọn òsáré orí ẹ̀rín sí àforí mi. Ká ní mo rà wá ta gan, bóyá lè tajú 6,000 ni. Àwọn ò gbọ́dọ̀ kọjá ìyàrá àtàwáṣọ ẹgbẹ́ títì la ti ń ṣàwọn àdẹ̀wò pẹ̀lú àlàáfíà, kò sí èèyàn kan tó pò àgbẹ̀. 35,000 ni mo tà, ojú mi ti wà 35 ni. Ọkàn wa balẹ̀ pẹ̀lú ẹ̀. A ní ìjà tí máa sápá kalẹ̀ kí tálà bá ṣe competition. Tá ni mo bá ṣe competition bíbá? Tá lè mi, tá ni mo bá mo fẹ́ máa bá ṣe competition? Tá lè mi ẹ̀, tá lè mi àti ẹ̀jọ́ fọkàn sílé tí mo bá yàn ṣe competition? Ah, ẹ̀yin ẹ̀ bá ṣe competition yìí kọ́ máa gbọ̀kọ́ lọ́mọ yín lọ́wọ́ kábọ̀ síbò sí. Na you get am, maybe you get am ever. Ọjọ́ ọjọ́ kan ń bọ̀, ọjọ́ ọjọ́ kan ń bọ̀ tí jìyà wọlé tá a kárí dádì. Ọjọ́ ọjọ́ kan ń bọ̀, àwa gbé dádì àgbèjàǹtò, ó ń lọ, ó ń lọ, ó ń lọ, ló bá lọ, ló bá ń lọ, wọ́n máa gbé padà síbi tó ti wá. Ṣé ká jọ kọ? Ṣé ká jọ kọ? Orí level tèmi wà pẹ̀lú ẹnìyẹn máa yín ẹ lé ìkànnà débẹ̀. Ìwọ àtàní ta ló a ní wọ́n ní kó èèyàn máa lọ lọ jẹ́jẹ́, àfi kó o ṣàfọ̀bá láì kó o máa fi mí mẹ́dùn ọba lá ọba lá ẹ̀yẹ́yẹ́ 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 lójoojúmọ́. Kí ló dé? Ọba tí má bù mí, ọba tí má wà bíbá ìwà bù mí, tó bá ti àjọ wa bẹ́ mi nìkan ní Ìbàdàn tí ọmọ mi, ọkọ mi, ó ṣe record fún wa ni tó gbé báyìí tó wá, ah, wọ́n máa ń gbọ́, ó wá dàbò, ó wá bùjó wa dáadáa, ó bùjó wa tèpètèpè. Sórí mi burú ni nígbà tó rí mi ò burú. Wọ́n máa láti bo síbo, láti bo ta ló ń bẹ? Ọlọ́run má jẹ́ kí n ṣorí burúkú tí Jésù máa fi dé. Ọlọ́run má jẹ́. Ta ló ń bẹ ṣe arógbogbò jẹ́ ajágogbà? Ẹ ti gà lẹ́rẹ̀, ó ti dàgbà. Èmi bóyá àjọgò mi gbà, àwọn èèyàn wá ń béèrè pé mo fine mi ní fine, èmi ò ní fine. Àìfà 8,000 ni mo yà fine sí, mo yà beautiful sí. Ẹ ń lé ká máa ṣe ẹ ọ̀dàlẹ̀, ọ̀dàlẹ̀ náà ni, ọ̀dàlẹ̀ náà ni, ọ̀dàlẹ̀ balẹ̀ lọ. Ẹ filẹ̀ filẹ̀ lẹ, ẹ jẹ́ kílẹ̀ tiẹ̀ gbé wa lọ ná, ẹ jẹ́ kílẹ̀ yẹn gbé àwa lọ ná, ẹ jẹ́ tí ẹ filẹ̀ lẹ̀, ẹ tí ẹ filẹ̀ lẹ̀, ẹ jẹ́ kílẹ̀ gbé wa káṣẹ̀ ohun tílẹ̀ fẹ́ ṣe ná, káwo bá káwá wò bóyá ilẹ̀ fẹ́ ilẹ̀ lè gbé Jésù mi. Ẹ jẹ́ wo ohun tílẹ̀ bá ṣe. Ibi làwà wà bra àtàwà wọ̀ yìí, àwọn bra yìí ò tí ì lọlẹ̀, bá a ṣe fi ń kó nìyẹn. Ìdí dẹ̀ tún dúró re. Bí ọ̀sẹ̀ máa ń sọ fún wọn pé wọ́n rí ṣòkòtò di wọ́n ṣẹ̀ wọ jíìsì, wọ́n rí jíìsì lẹ́nu lẹ́nu jẹ́ mẹ́ta, wọ́n lọ́wọ́ jíìsì. Ìwọ owó mo tiẹ̀ rí àti ẹ̀wọ̀ ṣe rí ìwọ gan là ń rí tá a fi ń wọ gbogbo ohun tá à ń wọ̀. Mo bẹ́ẹ̀ wí, èmi ò bẹ́ẹ̀ wí, èmi ni mo over hype ẹ̀. Ṣé mi ò over hype ẹ̀ ṣá? Èmi mo over hype ẹ̀. Báwo ló ṣe ní débi kó máa sọ̀rọ̀ bíi tòótọ́? Over over. Ojo ojo wo sí á ní máa fi pa ẹ́. Ọba ti jókòó ẹ̀ jẹ́jẹ́, kókó ra wò pé àwùmá yẹn onídọ̀tí, bó ṣe máa ń pè nìyẹn. Wàá fi mílẹ̀, wáyé kí n máa gbádùn dọ̀tí mi lọ, wàá dẹ̀ fi mílẹ̀ pẹ̀lú dọ̀tí mi. Why calling my name? Did I mention your name? Ṣé mi tiẹ̀ pẹ́ ń bóyá mo ní mi tiẹ̀ sọ ní mo sọ̀rọ̀ ẹ, mi ì rí tiẹ̀ rò because mi ò ní time tiẹ̀. Àwa ti ṣiṣẹ́, a ti tajà dànù dànù dákú dànù dákú ẹ̀. Àwọn tí náà wá bí, àwọn tí náà bá wá bí bá tí wọ́n bá wá bí, a máa ń rí wọn, wọ́n máa ń lejú. Tí wọ́n bá ti rí wọn máa lejú, wọn ò ní rẹ́rìn sí wa. Ṣé kò fún snacks? Wọn náà ò fẹ́. Ṣé máa jàmàlà? Wọn náà ò fẹ́. Ṣé wọn náà ò fẹ́. Nǹkan táwọn kan wà wó rè kíní kan, wọ́n á dẹ̀ ra aṣọ, wọ́n á bínú bọ́sà. Wọ́n máa ń bínú, wọ́n máa ń bínú wá ra aṣọ bí, wọ́n á bínú wá ra pàǹdà tàǹtà, wọ́n máa ń bínú wá ra pàǹdà àgbà wò dé àti ká wọn.
A ti mọ̀ pé àwọn ará bí nìyẹn. Àwa ayá gbówó wa, ayá gbówó wa lọ́wọ́ wọn torí pé a mọ̀ pé ẹnu pọ̀, ẹnu pọ̀, ẹnu ti pọ̀ ju ẹ̀rọ na this mouth. Ẹnu yìí náà ni, ẹnu yìí náà ni. Ẹ ohun tó bá tà kíákíá kò dé gbowó ẹ kó máa ta wọn ní wọ̀rọ̀wọ̀rọ̀, ní ṣọ̀rọ̀ṣọ̀rọ̀. Ẹnu yìí náà ni. Ṣé bójú gbogbo everybody náà lójú lọ? Àwọn òkú yẹn jẹ. Ṣùgbọ́n ó bá ti fi mí làwọn máa jẹ́ kí ó lè má etí ń dọ̀ ẹ̀yin people yẹn ní ẹ̀rí ni ẹ̀yin òun bá sòótọ́ ọ̀rọ̀ pé yé dárúkọ woman yẹn mọ́, fi woman yẹn lẹ̀. Ẹ̀yin òun sọ bẹ́ẹ̀ fún un, ẹ máa sọ fún un náà. Tí àwọn bá lóun ò bẹ́ẹ̀ ṣe, wàá jẹ́ kẹ́ni ẹ máa bá tiẹ̀ kó wà lórí ọwọ́ ẹ̀. No, assuming no, let's say ìwọ ló lóò bá mi ṣe, jẹ́ ká gbà bẹ́ẹ̀ torí o mọ̀ náà àti màmá tó ń fún ọmọ ẹ̀ lówó oúnjẹ, ó wá lé mi dànù. Agree, bẹ́ẹ̀ ni. Etí wọn bá lé dànù sígbà dẹ́gẹ́ kó máa ṣe tiẹ̀, ọ̀rọ̀ ẹ̀ ò tiẹ̀ ọ̀rọ̀ yóò ní gbára wọn. Why calling ọba ńlá, ọba ńlá, ọba ńlá, ẹ ọba ńlá, ẹ ọba ńlá, ọba ńlá, ó kàn lẹ̀ mọ́ mi ni, kí ló ń ṣe ẹ́ náà? Ah. Àgbọ̀ ìyá ti ṣe ọkàn náà, àwọn ti kọjá eré àbẹ̀yẹn o. Ṣé orí jẹ́ kí n sọ fún ẹ, má fi sí apá ẹ, má fi sí apá ẹ wo. Tó bá rí síá tí mo gbé jọ sórí ara wọn this time tó ń bọ̀, síá tó wà lọ́nà, ó máa rẹ̀ ẹ́ gan. Èmi máa yẹ kó sick. Mo fi Ọlọ́run búra, mo fi Jésù Kristi tí mo sì búra. Síá yẹn máa, ó máa, síá yẹn, torí síá tó ń bọ̀ yìí, síá yẹn máa lọ gan. Síá yẹn máa lọ. Àbà. Ó yá, gbà síbẹ̀, gbà síbẹ̀. Má ṣe pé o, má ṣe pé o, má ṣe pé o, gbà síbẹ̀. Ọwọ́ mi máa rẹ́ funfun nẹ́nẹ́. Ìwọ náà ṣe bí mo ṣe. Ọwọ́ mi máa rẹ́ funfun nẹ́nẹ́. Ṣé mo ṣe? Ọwọ́ mi máa rẹ́ funfun nẹ́nẹ́. Ìwọ ṣe báyìí náà. Ọwọ́ mi máa rẹ́ funfun nẹ́nẹ́. Ọwọ́ mi máa rẹ́ funfun. Láti bo. Bàbá gbọ́. Òtítọ́ mo gbé dání onírọ́, ó parọ́ kú. Ó parọ́ kú. Acha, cha, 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 cha. Wọ́n ní kéèyàn parọ́, àgbà kó onírọ́ ni ẹ́. Ó parọ́ kú dànù dànù. Ewé lè. Ṣeré lè. Ṣeré. Wait, 8,000. 8,000. Ava. Ava. Ẹnu iná ni. Ṣọ́ọ̀bù mìíràn nọ́mbà 140, ó di Pàjárò, agbọ́tí ọ̀bọ̀ sọ̀pọ̀ Ayége. Ẹ̀yin tèmi, ẹ má ṣe ra ilé ṣe o. Ah, Ọládàpọ̀ Bọ́lálé, wọ́n ní she never recover from, recover báwo, recover báwo? Tí wọ́n máa fi di parí oṣù ní ìsìn, báńgà mi máa tún gbá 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 gbá. Ṣé àwọn kan máa tún ṣe ìyàwó mi? Wọ́n máa, no, kò tẹ́ ẹ pé parí oṣù mọ́. Nígbà bí kan di, kí ni déètì yẹn? Wọ́n máa tún ṣe lóṣù yìí náà ní ṣá. Lóṣù yìí náà ni. Another banger, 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 banger. Ẹ ti rí ìsìn Davido fẹ́ ṣe l'Amẹ́ríkà yẹn. Mo jẹ́rìí. Ìyàbọ̀ máa wà ń bẹ̀. Tó yà ìmákù máa wà. Tóyìn ìyàwó Adéyẹmí yẹn. Alákadá ó máa wà ń bẹ̀. Gbogbo àwọn Messi, àwọn èèyàn, àwọn celebrities, confirmer yẹn, wọ́n máa wà ń bẹ̀. Àwọn confirmer yẹn máa wà ń bẹ̀. Àwọn kẹ̀. A máa ṣe bí ìgbà tó jẹ́ pé ẹ rí mi lẹ́yìn kiri kan, ẹ rí mi lọ, ọ́ ní wọ́n máa rí ẹ, ṣọ́ọ̀pù ẹ̀ náà máa rí ẹ mẹ́, ṣọ́ọ̀pù ẹ̀ síbẹ̀. Ṣé ẹ rí mi kàdí kìíní kan? Ìjà ọ̀lẹ́ ti rí mi, ìjà ọ̀lẹ́ ti rí mi. Ìwọ tẹ́tọ́, téèyàn kan bá pè ẹ́, ọmọ ẹgbẹ́ ẹ̀ lásán ló invite ẹ sí party Pasuma. Tó wọ kọ̀ǹkọ̀ shoe, kọ̀ǹkọ̀ shoe, ó wá ń gbẹ. Kọ̀ǹkọ̀ shoe. Gbogbo bísẹ̀ tí rẹ́dì yẹ. Ẹ rọra, níbo ló ti ń bọ̀? Ó lọ gbẹ́sẹ̀ nù, ó gbẹ́sẹ̀ tì. Ìwọ tó lè, ó lè catwalk. Tó bàtà gíga, ó lè catwalk. Arúgbó ìgàn catwalk. Èmi mo bàtà gíga yìí. Ẹ lè catwalk. Ẹ ti gbàgbé, ẹ ti rántí. Pátí ìpàṣẹ, ẹ ti rántí. Tọwọ́ ọkọ̀ ṣù yẹ. Máma dànù. Máma dànù. Máma. Ta ló wọ ṣù bá di yẹn? Wo, táwọn èèyàn bá tọ̀ ẹ̀gbọ́n òpó, máma wọ ṣù yẹn mọ́. Máma wọ ṣù yẹn mọ́. Ṣù yẹn ò bẹ lára mu rárá.
Láwọn ṣù mọ̀ gbá, ta ló wọ ṣù fàdíyẹ tó bá bọ̀ gbé ìwọ̀n gbé ẹgbà wa? Ìwọ bo láti bo síbo ó ráwọn ẹgbẹ́ tó kù náà wọ́n máa ìwọ tó lè catwalk, kí ló ń ṣe ẹ̀rà ìwọ náà sọ kí ní ìsìn ìwọ náà bẹ̀rẹ̀ sí wọ́n bá sọ pé wọ́n ni wọ́n kẹ́mi ṣòkòtò, wọ́n ni wọ́n bọ́ọ̀jì wọ́n èmi rí jíǹsì jẹ́, èmi náà wọ́n sáré lọ wọ jíǹsì níbo. Bí ọba wo fi ní kábọ̀gà ẹ̀yẹ tí ọba wò gbogbo àwọn tó wọ ní kábọ̀gà wọ́n fi ẹ́ ṣe pè ní ó rí bó ṣe rí. Ẹyẹ èèyàn ẹ mọ bí ọba pọ̀ mọ́mọ́yé eléwé, mọ́mọ́yé eléwé ìyí tó ti jò dá yéé, mọ́mọ́yé eléwé tó ti jò dá máa wà ó. Mo ti sọ fún mi kò jókòó ẹ̀ gẹ́gẹ́ àbí mímọ́ mọ́mọ́yé eléwé tó ti jò dá tí ẹ wá fọwọ́ tẹ̀ tí ó sì wo tó ara ẹ̀ má wà sọ́dọ̀ tèmi o, má wà sí ọ̀dọ̀ tèmi o. Elizabeth Ọládìran, ẹ lọ, ẹ lọ gbé, ẹ lọ rí adìyẹ ẹ láwọn adìyẹ tó máa ń wọ nǹkan ṣùsì ẹ wọ́n máa gbẹ́sẹ̀ kókó yàtọ̀. Ṣọ́ ara ẹ̀, má wà sọ́dọ̀ mi. Èmi gan mọ̀ fọ́rọ̀ ẹnu mi ò dáa, mo dẹ̀ máa ń try pé mi ti ẹ̀fẹ̀ kí nǹkan kan pè mí àti mi pọ̀. Ṣé o rí i bí wàá lọ wà gbogbo ẹ̀dá ní à ẹ wo kíní kan ẹ kíní kan ẹ̀yin kan dáa ẹ má jọ ọmọ yẹn lóhùn, ọmọ yín wo ni kọ́ má dà lóhùn, ọmọ yín wo ni kọ́ má dà lóhùn. Ọlọ́run Jésù kìí gbọ́, èmi àti ẹ̀ ò lè ṣẹjọ́ tí a máa fi Ọlọ́run Jésù gbọ́, má dárúkọ mi, má fún un tí a máa fi pa ẹ́. Ìwà àtàlẹ́ yóò ṣe competition, ìwà àtàlẹ́ láti bo síbò lè sí ìbẹ́ẹ̀ sáré owó, ta ló bẹ́ẹ̀ sáré oko ń bí, ta ló bẹ́ẹ̀ sáré, ta ló bẹ́ẹ̀ sáré kéwọ́n lè dájú, ta ló bẹ́ẹ̀ lé kiri àwọn òbẹ́ ilé yẹn. Máa ṣe dòdò dáwọ̀ ẹ̀ bó ṣe wà yẹn yọ̀yọ̀ sàn, máa ṣe dòdò dáwọ̀ ẹ̀ bó ṣe wà yẹn. Àwa like ẹ̀ tó ti yẹ, I like ẹ̀ bẹ́ẹ̀ inú tó èmi nínú tèmi dùn. Mo ti jáde ní ìsìn lánàá lánàá, gbogbo Lẹ́kì yẹn mo débẹ̀ lánàá, lẹ́ni nǹkan mo ti débẹ̀ lánàá, èyí kò sọ ọlọ́pàá, kò sí nǹkan kan báyìí lọ. Ẹlòmíràn tó ah sọ ṣe bẹ́ẹ̀ máa má àkí wọn pẹ̀lú fàájì ni, pẹ̀lú sùúrù ni. Ìwé tí ẹnì báyà ṣe rìn yẹn, èèyàn alẹ́ èèyàn ni àwọn EFCC pé ó dẹ̀ dáhùn, kò sáré wàhálà àwùgbọ́ lórí social media àgbọ̀ ọ̀ǹtìgbà tó lọ tó dé. Tó bá jẹ́ wọ ni wàá ti bẹ̀rẹ̀ sí kalẹ̀ bí lẹ́tà yẹn, ẹni tó kọ lẹ́tà gan á ti gbè pè, gbogbo èèyàn á ti gbè pè. Agbórin kan ní ibi orí bá mi dé, ibi orí dá mi, ibi orí ẹ jẹ́ ẹ̀kọ́ yẹn fún ẹ. Ẹ wo bí orí gbé mi dé o, ẹ ò wo bí ẹnu gbé mi dé, ẹ ò wo bí orí gbé mi dé o, ẹ ò wo bí ẹnu gbé mi dé. Lójoojúmọ́ kì í máa wá sórí social media, kì í máa ṣe wọ̀nrán wọ̀nrán. Ẹ ò wo bí ẹnu gbé mi dé, ẹ ò wo bí ẹnu gbé mi dé o, ẹ ò wo bí ẹnu gbé mi dé. Sórí bí ẹnu gbé ẹ dé, sórí bí na me no much, na me sabi pass, I am more than them, I am the best, I am kini kan. Sórí bí bẹ́ẹ̀ gbé ẹ dé, sórí láyè péyàn bá ní tó bá lówó tó bá níwà, you are nobody in the society. Tó bá lówó tó bá níwà, you are nobody. Ládùúgbò bá bi tí mo wà yìí, mo fi Ọlọ́run búra, mo ń dúpẹ́ fọlọ́run. Ṣé orí ibi tí ọ̀rẹ́ ti wá ti jẹ́ kínní, béèyàn bá kúrò láti street àdúgbò ẹ̀ tó má lè wà patronize mi bí làkàsọ̀rọ̀ ni ẹ lọ làkàsọ̀rọ̀, tó bá ní làkàsọ̀rọ̀ kò sọ̀rọ̀ mọ́ àdúgbò ẹ̀, àdúgbò kan náà, street kan náà, kò jìnnà síra wọn. Táwọn ará àdúgbò yẹn bá lè wà bá mi rajà, kò sí nǹkan kan mọ́. Lọ túnra ẹ̀ ṣe, tún wa ẹ̀ ṣe láàrin èrò, tún wa ẹ̀ ṣe ládùúgbò, tún wa ẹ̀ ṣe láàrin ọmọ ìkódà láàrin, tún wa ẹ̀ ṣe. O ti ní ìgbéraga jù, gbàgbé ẹ̀. Ẹ̀rí kí kinní kan bá nìkan ṣe, ẹ̀rí kí Dangote bá kinní kan ṣe, ẹ̀rí yé sọ̀rọ̀ Dangote mọ́. Àwọn yẹn ò wọn ṣayé, ayé wọn ò rí ayé tí Dangote ò rùn bẹ́ẹ̀ yẹn. Kí náà fẹ́ ṣe lásọ̀rọ̀ kìtẹ́ ní rí Dangote ń bẹ̀, Dangote máa wà ń bẹ̀. Tó bá náwọn decision maker Nàìjíríà, Dangote wà ń bẹ̀, very humble. Ẹ bá láwọn Ọ̀tẹ̀dọ́lá yẹn, very humble. Tẹ́ ẹ bá rí àwọn obìnrin tó lówó lọ́wọ́, very humble. We have lots of them, we have lots of them. Ohun tí tèmi dẹ̀ wá fi ń dùn ní pé àwọn ọmọ oní tíátà yẹn, especially obìnrin àtọkùnrin, gbogbo wọn náà ń ṣe dáadáa. God has been so faithful to all of them. Mo ní ọmọbìnrin kan ní Lẹ́kì yẹn. Mo ní ọmọbìnrin yẹn, brother mi fẹ́ rí èyí ọmọ ní furniture. Ẹ tí mo èyí náà tó máa ń ṣe interior decorator. Mo fi Ọlọ́run búra, ọmọ yẹn ara ẹ̀ pàjẹ́, èyí ara ẹ̀ pàjẹ́. Ẹ lọ wá èyí tó ń ta furniture, ẹ lọ wo èyí tó ń ta furniture. Ìyẹn ń kọ́ ilé ní. Ẹ lọ wo èyí, ẹ mọ èyí tí MC Olúọmọ fẹ́ rí, ẹ mọ èyí yẹn náà. Lady yẹn ní owó, ó ní burúkú owó lọ́wọ́, kò proud. To be sincere, ọmọ yẹn ò proud, very humble. Ìwọ ò gbé nǹkan kan dání. Kí ló gbé dání? Ìgbéraga ló gbé dání, àfojúdi ló gbé dání, èpè ló gbé dání, kò sọ̀rọ̀ sáwọn èèyàn anyhow ló gbé dání. Èyí ẹ lọ wá èyí ẹ lọ wá èyí gbé dání, owó wà lọ́wọ́ ẹ̀dàkúdà. Wọn ò tí ì bí ẹ kú, ò lè ní àì ó. Ẹ rí àwọn létí èyí yẹn máa ń kọ́ ni tó wọ́n bá àwọn èèyàn kọ́. Ẹ rí àwọn òṣìṣẹ́ èyí ni. Ẹ lọ wo lady yẹn. When we want to talk of àwọn tó gbé dání, a rí wọn lóríṣiríṣi. Ìwọ ò gbé nǹkan kan dání, ìgbéraga ló gbé dání. Go and sit down. Ẹ bá làwọn content creators náà, tẹ bá rí ilé tí àwọn yẹn ń kọ́ sìn, tẹ bá rí lady kan wà, aṣemúsí ọba kan, ilé mẹ́rin ló kọ́ Lẹ́kì yẹn. Lọ́wọ́ àbí jókòó sí. Ẹ lọ wo lady tó wà tó ń ṣe, kí lórúkọ ọmọ yìí náà tó fẹ́ Afọláyan àbí kí lórúkọ ẹ wọ ẹ mọ lady kan báyìí tó ń pè ní Bímbọ́ yìí. Ẹ lọ wo lady yẹn náà. She's rich and she's not proud. She's not proud. You are too proud. Kọ́ ní kéèyàn proud, ó proud. Go and find somewhere to sit down. We have people that sell their ears online. Mo rí lady kan, àwọn kan, I have about five six of them lórí social media. You will see them, wọ́n á tún gbé gold wọn sáyà, wọ́n á gbé sáyà, wọ́n á níye báyìí ni. I saw a woman, wọ́n máa ń ta dollars òfin polówó gold yẹ. Ó máa gbé sáyà, ó lè sọ pé méjì ló kó, ẹyọ kan ló kó, á gbé sáyà. People are making it. Go and find somewhere to sit down. Go and sit down. Àwọn èèyàn ti lówó. Ayé ìgbà yẹn táwọn èèyàn ṣe bóyá kíní yẹn, ìgbà tó dúdú nìyẹn, no social media kò tí ì rí báyìí. So àwọn èèyàn ti gbé dání, àwọn èèyàn ti gbé, àti rí báwọn èèyàn wọ́n ti wà òkè gan. Àwọn tó ti wà òkè ti já, wọ́n ti já gan. You are just here, you are just making noise. Àwọn kan wà tó jẹ́ pé tó bá rí nǹkan tí àwọn èèyàn ti ṣe láyé, o ò ní máa ṣe gbé tó ń ṣe yìí. Most of nǹkan tó ń ṣe àwọn èèyàn ní Nàìjíríà yìí, you don't know, most of them ń sá fún tax. Wọ́n sá fáwọn ní tax. Tó bá rí àwọn èèyàn tó gbé dání, wà wọ́n fúnra rẹ̀ wà face lọ gbé ojú yẹn lọ. Àwọn òkú ẹ jẹ́ olówó ju gbogbo wa lọ, accepted. Ah, kò sẹ́ni tó bẹ argue mọ́, but àwọn tó lówó gba dá wọn mọ̀. Àwa mọ̀ àwọn tó lówó. Ọba ńlá àwa ọmọ fáwọn àtọrọ jẹ ni, a ṣe rere láyé, a ṣe kinní kan láyé, ẹ kinní kan agree, gbogbo ẹ̀ lágbà. Ṣùgbọ́n àwọn tó lówó ju ẹ lọ táwa mọ̀ tí wọ́n gbé dání gidi, gbàgbé wèrè wo ní kankan náà, ariwo ló kàn wá pa fáwọn àbí. Ẹ lọ wo ìyàwó ọkọ ya yẹn, look at her, very pretty and beautiful. Àwọn yẹn gbé dání. Tó bá jẹ́wọ́ ni ìyàwó ọkọ ya yẹn, ó mà ní jẹ́ kárí bí sìn, ó ní jẹ́ kárí bí mi. Ẹ̀yin wá sẹ, ẹ má da lédi yẹn lóyún, ẹ fi lédi àwọn ta lẹ̀ ń bá wí. Èmi lè ṣe show fún ẹ léraléra kó má wọ̀ kó mà. Èmi lè ṣe show fún ẹ kó má pé wọn tèmi máa ń ṣe ní pé mo kàn wọ́n pé máa ń wọ ẹ pé òun wá èèyàn tó fẹ́ fi ra ẹrẹ̀ bí tiẹ̀ ni. Ó lè fi èmi rárẹ̀ torí ọ̀rọ̀ òkè làwa wà, òkè làwà, gbàgbé ẹ̀. Àwọn òkú gbogbo òṣì tó ṣe, àwọn òkú ẹ jẹ already yíwọ́ ẹ sàn, àwọn èèyàn ti yí ẹ dànù sí. O ò lè fit in ní society, nobody will invite you. Àfàwọn rẹ́dẹ́rẹ́gbẹ̀rẹ̀gbẹ̀ kan ló kàn máa invite ẹ. You are not part of the celebrities we are talking about. Ẹnu ni you come on social media, mo wá mú lé mi, mo wá dilé mi, mo fẹ́ mú lé mi, mo fẹ́ pa mí. Àwọn èèyàn wọ́n máa ní ìbáyé tó ń gbé olùkọ́ àwọn èèyàn máa sún wọn. Nobody wo tèmi Ọbalẹ̀ Elizabeth, ó kọ́ gbogbo èèyàn lọ́gbọ́n. Nobody, kò sí èèyàn gidi kan ní Nàìjíríà tó máa sún wọn. Àwọn òjò báyìí lọ ṣọ́ọ̀bù mi ìdí mi ò ṣe àwọn ọmọ pé ní container mi wà. Mo fẹ́ wo èèyàn tó lórúkọ tó fẹ́ sí mi. Èmi fẹ́ wo èèyàn tó fẹ́ lórúkọ Nàìjíríà tó fẹ́ sí wọn. Ní rádaràda, ní rádaràda. Come online every day. Ọba lọba, leave my name from your gutter mouth. Ó gbẹ́nu ẹ̀dà mi sàn.
Orí mi kémi dárúkọ, orí mo tún ṣe ṣe mo dárúkọ ẹ, èmi ò jẹ́ dárúkọ ẹ because mo ti fi síwájú Ọlọ́run mi. Kò sí nǹkan kan tó máa tọ̀ wo kó lọ kó máa lọ fẹjọ́ mi sùn anybody, anytime, any kìíní kan. Wọ́n á sọ pé ṣé woman, but this woman did not mention your name. I don't mention your name. Ti 1930 gbọgbọrọ tó lọ gbé jáde, gbogbo èèyàn ló dá sí. Lẹ́yìn ìgbà yẹn, èmi àti ẹ̀dẹ̀ ti jọ ṣe dáadáa, àjọṣe wọlé wọ̀de. Mo ti fowó bẹ́ẹ̀ ṣe, mo fìwà bẹ́ẹ̀ ṣe, mo wo nǹkan bẹ́ẹ̀ ṣe, mo defend ẹ̀ ń bí. Take it to anywhere, I will stand by it. Gbogbo táwọn family mi tó gbé yẹn, ó mọ̀ pé mi lè máa gbé kiri, kí n lọ máa gbé, kí n gbé lọ́tọ̀, kí n máa ṣe kíní. But for me to leave my business, kí n máa kiri fún tani, fún tani? Kí n bá dé station àbí mo dé anywhere and wọ́n á pè wá ní ẹjẹ́ lọ sọ ẹ gbọ́dọ̀ yanjú ẹ̀ ni. Èmi ò lè bẹ́ẹ̀ ṣe ni. Reason I will never tell anybody about you. Tó bá ti ṣe wo pé ọkọ mi sílẹ̀, pé àwọn mi gbé everybody, ó ṣe ń ṣépè. Tó bá mọ nǹkan tí Ọlọ́run ṣe nínú family mi ni, ó ní ní àmì kó ṣépè fún àìsàn òjò odò 8,000 ní goyẹn o. Ẹ jẹ́ ká ṣẹ̀fẹ̀ kékeré sí ara wa fi pa ọ́. Yes, ṣe lè fi kí nìyẹn. Mi ti tajà rẹ ní roborobo roboto lẹ́nu àṣàbí o, roborobo roboto lẹ́nu àṣàbí o, roboro àbà. Wo kó lọ wò, kó lọ gbé ẹbọ lórí òfurufú, ẹgbẹ́ yẹn kò ní tò. Òfòtọ́ òfòtọ́ nú kẹgbẹ́jọ, ìwọ kẹgbẹ́jọ kan máa ń ṣépè nígbà ẹ máa ń ṣépè fáwọn èèyàn. Ìwọ tẹ́gbẹ́ yẹn bá tò, tẹ́gbẹ́ yẹn bá dúró, kó ní kò sí Jésù, ẹgbẹ́ yẹn ò lè dúró. Ìwọ kẹgbẹ́ yẹn kó máa ń ṣépè fáwọn èèyàn. Mo wà bí pẹ̀lú ẹ, èmi fi ẹ lẹ̀, àwọn máa gbà àdúrà làwọn máa fi gbá ẹ̀dùn. Bá ti pẹ̀lú ọ̀gẹ́rẹ́ àní ilẹ̀ gẹ́rẹ́ ọmọ Jésù, nítorí tí Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún ayé àti àwọn tó tẹ̀dó sínú ilẹ̀ tó Olúwa ní nọ́ọ̀tì ilẹ̀ nọ́ọ̀tì bàbá kan. Àwọn máa pè àwọn tó bá ti ṣe bá náà máa gbà sí fún wa. Jésù adé o, wọ́n ti pèlè ọ̀gẹ́rẹ́ lé wa lórí. Gẹ́gẹ́ bí ọ̀tá sọ̀rọ̀ kótó tó dé, EFCC, ẹ má gbàgbé o, Ìyábọ̀ Òjó la fẹ́ kẹ́ ẹ bá wa fún làbàṣẹ́dọ̀ nísìn. Ìyábọ̀ Òjó àwa lọ list àwọn tó bá fẹ́ kó, but Ìyábọ̀ Òjó bá mi fi sister mi, ìyàwó Adéòtí. Ah, mo like Mercy Aigbe, ọmọ dáadáa ni. Kí mo fi like Mercy yẹn? Àwọn èèyàn drag wọn wọ wọn ṣe. She's just cool, she's just doing her thing. Ọmọ dáadáa lọmọ yẹn, ọmọ dáadáa ni. Ah, ọmọ dáadáa ni Mercy. Ah, mo like ọkọ ẹ̀ náà, àwọn méjèèjì. Mo like ìyáálé ẹ̀ náà, ọmọ dáadáa lọmọ yẹn. Ta ló ń bẹ́ẹ̀ ṣe? Èmi lè bẹ́ẹ̀ ṣe. Ah, ó pè mí kí n kólú ẹ̀kú tètè ya kú ju kí n bẹ́ẹ̀ ṣe lọ. Ah, ikú yágẹ̀sìn lọ, ó mọ̀ ṣá, ikú yágẹ̀sìn. Wọ́n sọ pé wo lè báyà kan ṣe. Èmi Ọbalẹ̀ Elizabeth, èmi Ọbalẹ̀ Elizabeth, ikú yágẹ̀sìn lọ. Kàkí n bá rú ẹ ṣe wàláì, kí tí n bá kú nìsín, àwọn ọmọ mi á pò wọ́n á pe léré. Kò ní mi ò kúkú àìtọ́jọ́. Wọ́n máa pe léré, wọ́n á tún pa màálù. Màálù ó kéré, màálù mẹ́ta dúró. Ọlọ́run, mẹ́ta ni mo sọ fún ẹ, ó máa dúró. Torí at least àwọn ọmọ mi àti ọmọ ọmọ mi tán, mẹ́ta ni wọ́n á mú màálù mẹ́ta wá bí mo ṣe wà yìí. Wàláì, wọ́n á tún gbélé, wọ́n á tún gbà. Wọ́n ò tún jẹ́ fi, wọ́n ò jẹ́ fi àwọn pósí dáadáa yìí, wọ́n ò jẹ́ fi. Ok, mo ti gbọ́ jàre. Wọ́n á tún pelére tó dáa. Wo àwọn tó ń gbòkú yẹn, wọ́n ò jẹ́ lu àwọn olókùú, wọ́n ò jẹ́ fi pápá pósí tó ti fàyà àbí á lọ gba àwọn pósí. Wàláì, ẹ́bó ni àwọn tó ń gbòkú gidi náà máa fi sinmi, olókùú gidi tí èyí ṣe fi kínní níbi tọ́lọ́ ń gbé ṣàánú ọmọ tèmi dé, tọ́lọ́ ti ṣàánú wọn dé, tọkàn mi ti balẹ̀ débẹ̀. Wàláì, bí mo ṣe wà yìí, kò sí ibi tí mo kú sí tán lè sinmi. Wọn ò jẹ́ sáré, wọn ò jẹ́ sáré kínní, wọn ò jẹ́ gbá pósí, àwọn ò lè jẹ́ kú jálajàla. Mo já ìjà sí everybody, èbú ni ọba lọ́ba a ní kò gbẹ́nu ní ọjà nù sàn mi. Mo sọ pé mi ìfẹ́ anybody ń ṣe wà lórí ọwọ́ ẹ̀. You like my T-shirt? Double T. Ah, ó lè lóun lòun ra òun lòun kọ́kọ́ ẹ ní ìgbọ̀rú ẹ̀. Ìyẹn ló ti ẹ̀fọ́ ní ìjù àbẹ́ ẹ̀rí lẹ́nu ijọ́ mẹ́ta. Ó rí pé mò ń wọ jeans, òun náà ti ń wọ jeans. Èmi Ọbalẹ̀ Elizabeth lọ́wọ́ orí ó dà ipò ó dà tóbi sí tẹ̀ ò mọ̀ mi. Ó kàn.
Ó kàn sáré wá ní ó mọ̀ mi o. Tó o bá lọ wórí profile mi, lọ wo bóyá bíi 10 years ago, wàá mọ̀ pé yẹ́ ẹ ti wà street ti pẹ́. Bíi 10 years ago, mo kàn sọ, mo kàn bùkẹ́ bíi 10 years kábọ̀ sọ sí lọ dig mi. 2019 mo ṣí Facebook, lọ wò mí bẹ́ẹ̀. 2009 ni mo ṣí Facebook, lọ wò mí bẹ́ẹ̀, lọ wò mí bẹ́ẹ̀. Alẹ́gbẹ́ ẹ̀ ń bì báyìí. Mo dẹ̀ sọ 20 years ago, at least mo ti lọ China since over 20 years. Mo kàn sọ pé China nìkan fáwọn ìlú tèmi ti tọ̀ láyé tèmi, káyé ìlú tí mo ti tọ̀, wàá mọ̀ pé ó jura wọn lọ. Ara achievement náà nìyẹn, àbí kò kì í ṣe achievement? Ṣé kò ṣe achievement? Àwọn ìlú tí mo lọ ò lọ bẹ̀ yóò ń ṣẹgbẹ́. Ara achievement, ara biography nìyẹn, ara biography ni, ara biography ni kéèyàn rán ọmọ lọ sílùú òyìnbó lọ kàwé. Ara biography nìyẹn. Kí ni wọ́n ṣe ṣe nígbà ṣe àwa mi ò ń ṣẹgbẹ́ ẹ̀ níbi ká fowó ṣe nǹkan, èmi ò ń ṣẹgbẹ́ ẹ̀. Ṣọ̀rọ̀ kan ń ṣeré nílùú òyìnbó ni ó mọ ẹ tó ń sọ ni. Àkóso àrò ìgbẹ́ sọ́wọ́ àmọ́ àsọ pé kínní àwọn ta lẹgbẹ́ ń bì báyìí. Ṣé owó nǹkan bẹ́ẹ̀ jèmi lójú? Kò jèmi lójú náà. Àwa ń ṣiṣẹ́ ọmọ ni olófo. Ìyá ẹ̀rí iṣẹ́ ọmọ ṣe ló parí ayé ẹ̀ sínú yàrá tí ò ní bẹ́ẹ̀dì áfú áfú tí wọ́n sọ̀rọ̀ sáwọn yòó níyà. Ìyá ẹ̀ tiẹ̀ ní ìyá ẹ̀ lè ní àyà mi ká fi ìyá mi àti ìyá ẹ̀ sí èjì kan náà. Òbí tí ìyá tèmi bá yẹ ẹ̀dẹ̀ sí. You talk to everybody, talk to my mother, talk to my family, talk to ó rí ibi tí ìyá ẹ̀ parí ayé ẹ̀ sí ni. Ìyá ẹ̀ tó kú tẹ́ ń ṣe náà bẹ́ẹ̀ yáwó pósí, wọ́n yáwó pósí, ó sanwó pósí yẹn. Ṣé nu yà ṣé mo fi kan parọ́ mọ́ ẹni tí ìjọba kan parọ́ mọ́ ẹ fọlọ́pàá mú mi? Ṣé èmi máa sọ nǹkan tí mo rí ni? Ṣé mi parọ́ fún yàn? Èmi ò mọ̀rọ̀ pa fún èmi ò ń parọ́. Ọmọ já ìjà sí olóòrùn ọ̀ṣọ́ ilégbò wa náà tó máa sọ̀rọ̀ sí tó máa lọ láì tí màá fẹ́ dẹnu máa ń pè mí ìdẹ́lómi ìdẹ́lómi. Ìwọ náà tó fẹ́ sọ fáwa ni. Ṣé mi nìkan orí gbogbo ọ̀nà ló sọ fáwọn ẹ̀rùn? Ṣé mi nìkan mo sọ? Ọ̀ṣọ́ ilégbò olóòrùn alára rùn onílẹ́bẹ́ bẹ́ẹ̀lẹ̀ ó sì dànù kókó. Ẹ̀yọ́ ọmọ ẹ wá gbá bí o jàre. Gbogbo kíní ẹ̀ ní gbogbo ticket ẹ̀ nílẹ̀ ìgbà dànù kiri yìí. POS orí ẹ̀ dàrú. Ó rò pé mi wà ní àwọn oní package sọnù bí ẹ bàjẹ́. Àwọn tá ló ń package, àwọn tó máa àwọn tí package yẹn bá mú sórí oníṣẹ́ bíi tiẹ̀, òun lọ̀rọ̀ ẹ máa jẹ lójú. Kò ń ṣerú àwa tán ti fowó, wọ́n fowó tọ́ wa nínú owó náà bí wa sínú owó la dé sí, inú owó la dé sí. Wọ́n bè mí sínú owó ni. Ìdílé ìyá, ìdílé bàbá wọn lọ́hùn gbọ́. Ó lè sọ sórí family mi àti ìyá ìyá gbogbo family mi ò lè sọ kọ́ máa fẹ́ kó ní àwọn tá lẹ́gbẹ́ ẹ̀ ń bíbà àwa ní ìrèmí ọmọ níbi níran. Ìwọ ló ní nǹkan kan olóòkan ó dẹ̀ jọ ẹ́ lójú kò kà wá ń bí tó ti yẹ kí wọ́n bọ́ sa nínú ìdílé ìyá àbí ìdílé bàbá ọkọ mi àbí ìdílé kí wọ́n máa ṣe I'm this, who am I? Mi ní nọ́mbà, mi ò ní nọ́mbà. Ìgbà mo bẹ̀rẹ̀ sí lọ sílùú òyìnbó, mo sọ 20 years ago, ìgbà mo bẹ̀rẹ̀ sí lọ sílùú òyìnbó gan, wàláì mo fọlọ́n búra, mi ò ní nọ́mbà. Ṣé ìtàwọn èèyàn tó yẹ pé mo ti báńkà àwọn báńkà ẹ̀gbọ́n, àwọn ẹ̀gbọ́n, àwọn ẹ̀gbọ́n, àwọn àbúrò, àwọn ẹ̀gbọ́n ìpẹ̀lú àwọn ọmọ wọn náà wà lọ́hùn, ìdílé ìyá, ìdílé bàbá. Kí ló ń ṣe táwọn máa sọ̀rọ̀ wá lọ sọ̀rọ̀ sáwọn àwọn kò sí kókó low life family, àwọn tí ìrọ̀rùn jẹ́ nǹkan kan, àwọn ọ̀rẹ́ máa jẹ lójú. Kò sí nǹkan tó ní tó jọ èmi lójú láyé ń bí. Mo fi Ọlọ́run búra, kò tí ì sí, kò tí ì sí, kò jọrọ àbá yìí lójú. Kí ló ń ṣe náà? Kò jọrọ nǹkan bẹ́ẹ̀, kò jọ èmi lójú. Ló wá bí wọ́ sí àwọn àti ẹ̀ sínú kinní kan náà rárá. So kí ló fẹ́ dà tó máa jẹ́ tuntun lójú àwọn àtẹsẹ̀ rẹ̀? Ṣé òun tó nǹkan kinní, òun tó nǹkan state, òun tó ń ṣe kinní kan, òun tó ń kó jọ wá lójú lórí àìmọye ẹni tó ti kẹ́ state dànù. Wáwọn ọmọ kéékèèké tó ń wo wọ́n gbé dànù dákúdákú dànù. Tẹ́ mo ní ọmọ kan, ọmọ yẹn mi ìkàn fẹ́ sọ kinní níbí bá ọmọ yẹn. Tẹ́ bá rí ní London gan, tẹ́ bá rí àwọn estate tó ń ta, tẹ́ bá rí ibi tí ọmọ yẹn fi ṣe car lot tó ń ti ń ta mọ́tò tí ò ń ṣe kan, tí ò ń ṣe méjì ní United Kingdom. Àwọn ọmọ kékeré, àwọn ọmọ kékeré kékeré lásán, ọmọ kékeré. Ẹ wá wọ Nàìjíríà bíbá, nǹkan ti jọ ẹ́ lójújù, kó lọ wá bí jókòó sí. Táwọn nǹkan tí inú mi kàn fi ń dùn ni pé gbogbo àwọn ọmọ onítíátà tó rò pé wọn lè jẹ́ nǹkan kan, àwọn obìnrin yẹn, ẹ̀yin obìnrin, Ọlọ́run á túbọ̀ máa fún yín ṣe. Ah, àwọn obìnrin yẹn wọ́n ti wá bínú, èyí tó ń sílé mẹ́ta mẹ́rin, wọ́n kàn ń sílé pọ̀ ni. Àwọn yẹn kàn ń bínú sílé lọ ní. Ah, bẹ́ẹ̀ ṣe ń ṣe, inú mi ń dùn gan. Ah, oore yóò dẹ̀ ní takú síbẹ̀. Ibi tí ẹ jókòó sí náà ti bá wa, náà ti bá yín tẹ́ ẹ ti ń rojọ́ wèrè lẹ́jọ́ wèrè. Ègbò wọn ti yá ẹ lẹ̀, ọmọ yẹn ti yá ẹ lẹ̀ jìnnàjìnnà, wọ́n ti yá ẹ. Àwọn ọmọ yẹn kàn bínú ni. Tí bá ti ní wọn bá inú máa dùn ẹ ẹ ṣeré bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́mọ bí obìnrin yẹn ti gbé dànù. Ẹ máa sọ fún àwọn máa sọ sórí 9:30 fáwọn àbí èmi ò rán ẹ o.
Mi ò rán ẹ rárá, èmi ò gbéṣẹ́. All I just need is má sọ orúkọ mi mọ́, just stay on your lane. In fact, bóyá ń dárúkọ mi tó máa sọ̀rọ̀, tó máa ṣe ẹ̀rọ ọba láyé sìn, ọba ńlá ẹ̀wò ni èmi àti ẹjọ́ ní kinní ni. Ṣé mo bẹ́ẹ̀ ṣe group ẹ rí? I have never been to your group. Mi ì ṣe group ẹ rí, mi ò ṣe group ẹ rí. Mo fi Ọlọ́run bọ̀rọ̀ ẹ̀yin, mi ì ṣe group ẹ rí one. Mi ò bá ní any secret something àjọ ṣe nǹkan kan rí. I only do my own. Gbogbo nǹkan tí máa ti ṣe orí social media náà, orí social media lèmi tí máa ń ṣeré tèmi. Tí máa ti jarun pàmì tó ti tán nìyí. Wọ́n ta lẹ́ ń bá mi, ta lẹ́ ń pè é dálẹ̀ ọjà kílẹ̀ ẹjọ́ ṣe. Ṣé mi àti ìjọ mulẹ̀ ni? Èmi àti ìjọ dé gbogbo Bàdágìrì, àbí mo jọba ń tẹ̀lé débi kan rí? Ṣé mi àti ìjọ ṣe àjọ ṣe nǹkan kan rí náà? So kí ló ń pè lọ dálẹ̀? So you expect me to be me, my business, the business I've been doing for how many years? 14 years. Ẹ wò ṣọ́ọ̀bù, 14 years ago mo ṣì kí ní tó wà bí ibà bó ṣe wà rè. Mo tún ní bèbí àwọn aṣọ mo yẹn ń tó nǹkan mi nìyẹn. Mo ń taṣọ oríṣiríṣi. Ṣé màmá travel? Mi ì ní fowó mi, mi ì ní mọ̀ nǹkan tí mò ń fowó ṣe. So ìgbà máa lọ sí China, máa lọ sí China, mo ṣe lọ, mo ti lọ South Korea, máa lọ káàkiri. Ẹ̀mí ìnira nǹkan wá mi ní wá máa tà. Ó rò pé mi jọ̀wọ́ ni fẹnu rò fọ fẹnu sèrèsì ẹnu yìí náà ó ti ń fẹnu ta pépà lórí social media. Fáìlì ni ẹ bá gbé fáìlì yìí o, fáìlì o 6667 oh no file, nothing níbẹ̀ yẹn. Kó má sí bẹ́ẹ̀, kó má sí èèyàn kan tó máa ti gbé nǹkan ìgbì tó máa ti rí mọ́bẹ̀ yẹn. Ẹyọ kan ni, kó má sí èèyàn kan tó máa ti. What are you telling us here? Go and find somewhere to sit down. Kó yé pariwo sí wa létí bí. Who your up and down help? Ta lórí ti ẹrù ó ṣí ni? Ṣé ẹ̀yin tẹ́ ń bá ṣe ẹ bá sọ̀rọ̀ kẹ́ sọ fún mi pé she should stop mentioning people's name. Kó tó sọ báyẹn ẹnìkan ni kó tó gbogbo nǹkan ayé yìí, ó ti kó pé èèyàn kan ló ń ṣe, ẹnìkan ní ẹnìkan ẹnì. Kí ló dé náà? Ó ti wà obsessed jù pẹ̀lú èèyàn kan. You will be calling people's name, you will be calling people's name. Ẹ mo wá ṣe family mi ni, mo wá ṣe igbá kan ni. Àwọn yẹn kò dẹ lóhùn mọ́, wọn sọ̀rọ̀ ẹ. Did I even mention your name? I did not talk to you. I have never. Mo kàn ń ṣe tèmi, mo ń tajà mi ni. But you want me to just leave social media for you? Ìyá ẹ tó ti kú, wọn tí ì bìrè kí ìyá ẹ kú kó déwájú mi, má lu kó bò kó má fẹ́ lù pa. Ó rò pé lè lé mi bíbá. So torí ṣé kí n má tajà? Because I don't understand. Ṣé kí mi má tajà mi mọ́ ni? O fẹ́ máa tajà, o fẹ́ máa fi mí tajà, o fẹ́ máa bà mí lórúkọ jẹ́ kó máa tajà tiẹ̀. O fẹ́ máa bà mí lórúkọ jẹ́ kó máa tajà tiẹ̀. You come every day to mention my name. Stop mentioning my name. Did I mention your name? So you want to send me away? Kí ọba láì ṣáà rí bọ́ba láì bó ṣe bọjà ọjà sí. Ṣé wọ́n ní nǹkan tí mo nínú gbá ni ló ń tẹnu wọn? Wọ́n rí bọ́ba láì ṣe bọjà ọjà ìwọ náà bàjẹ́. Ṣé o ní nǹkan tèmi ní ló ṣe? No, ṣé o ní nǹkan tí mo nínú gbá ló ṣe ń tẹnu mọ́ pé mo bọjà jẹ́ ẹ? Ṣé o ní ní? Bring what you have. Nǹkan tó ní, bring them out káwọn èèyàn rí pé nǹkan tó bá lárí rẹ̀ tó fi bá kí ni, kí ló ní gan tó ní mo bàjẹ́ mọ́ ẹ lọ́wọ́? You come every day, ó bọjà mi jẹ́, ẹ ṣáà ìbò bọjà mi jẹ́. Kí ló ń tà? Kí ló ń tà tó ń wá every day? Ẹ ṣáà ìbò bọjà. Ọjà wo ló tà tí mò ń bàjẹ́? Ọjà wo ló tà? Ọjà wo ló tà tó mò ń bàjẹ́? Ìjọ òmòdé bàtí tí mo sọ fún yín pé mo ṣẹ̀dí láti fi kan China ni gbogbo yín pé mò ń lọ, ẹ rí kọjá China ni mò ń tà. So kí ni mo fi bọjà ẹ jẹ́? Ṣé mo dé ibi tó ti ń tajà, mo rí ọjà ẹ, mo rí jewelry ẹ, mo rí nǹkan kan? Mi ò rí nǹkan kan, mi ò rí nǹkan kan. Ọlọ́run dẹ̀ rí tí n bá rí nǹkan kan. Mi ò rí nǹkan kan. Ọlọ́run tó ń da, mo dẹ̀ dúpẹ́ bọ́lọ́run ṣe ń da, Ọlọ́run bá mi da tínú mi ń dùn. Stay on your lane. Stop mentioning my name again. Ẹni tí Yorùbá bá ṣe wá sílẹ̀ lórí ọ̀rọ̀ àmà bá tiẹ̀ wá ní máa ṣe ẹni bọ́bá aláṣẹ ń ba àjà ń jẹ́. Ẹni kí ló ń ta? Ó rí nǹkan kan gbé lẹ̀. Bring out what you are selling, let me see. Let people see what you are selling. Stop mentioning my name. Ọbalábẹ ọjà wo ló ń tà? Ohun tí mo bàjẹ́ yẹn, ó yẹ kó máa sí. Tó bá jẹ́ mi nìwọ, ó yẹ kó bá mi compete délẹ̀ ni pé ok o, woman yìí o, kíní kan, kí ló ń tà tó ń wá lójoojúmọ́ tó ń ṣọba alábọ̀ jẹ́jẹ́? Bring out what you are selling. Let me see what you are selling. You come every day to mention my family name. See, let me tell you, o ò tí ì rí nǹkan kan o, ò tí ì rí nǹkan kan. Má bẹ́ẹ̀ po. You can see here, you can't send me away from this place here. Kò tí o ò tí ì ní power ẹ̀, ẹ̀mí ẹ̀ ò tí ì gbé. O ò lè lé mi kó lórí social media lẹ́yìn kó wà lórí ọwọ́ ẹ̀. You can't, you tó bá jẹ́ ojú tèmi ló fẹ́ máa sọ everyday ọba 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 yẹn, o máa fi tẹ́ ni. Stay on your lane. Don't mention my name again. Did I mention your name? Did I come to you? Ọjà mi ni mò ń tà. I have faced my, mo ti ń bá tèmi, mo ti ń ṣe tèmi lọ. You come here every day to mention my family name. Kọ́ ó dẹ̀ máa èpè ńlá ló máa ṣẹ́. Stop it. Kí ló dé wá dé máa ṣe ń bọ jẹjẹ? Ọjà wo ló ń tà tí mo bàjẹ́? Èmi àti ẹ̀ òjọ ní nǹkan kan àjọ. In fact, tóbi tó bá bó ṣe wà yẹn, Tí mo mọ nǹkan tí mò ń sọ ni. Ẹ̀mí ẹ̀ ò tí ì gbé. When we talk of business, ẹ̀mí ẹ̀ ò tí ì gbé. Tó bá jẹ́ taṣọ pàǹtí tí mò ń ta yìí àti pàǹdà yìí, ẹ̀mí ẹ̀ ò tí ì gbé. Máa dúró tiẹ̀ gidi. Ẹ̀mí tiẹ̀ gbé ni, kí ló fẹ́ fi kún? Èké àfi kókò máa rojọ́, kó máa bá yé àwọn èèyàn jẹ́, kó wá bí kò máa ṣépè. Stop mentioning my family name again. Mo wo kí ló kàn mí pẹ̀lú life? Kí ni tèmi àti tiẹ̀? Stay on your lane, do your family business and go. Stop mentioning my family name again. Kí ló dé náà? Ah, ẹ̀yin náà rí from agbó tí kò yé mi, kò tí ì yé mi. Ní gbogbo àdúgbò, àwọn aláṣọ wà lọ, gbogbo àwọn èèyàn wà, oníjọ́, gbogbo èèyàn ti pọ̀ jù. Èmi ní kan ló máa dárúkọ ọbalábọ̀jà òun jẹ́ ọbalábọ̀jà. Go and find somewhere to sit down. You don't ever give me anything pé mo rí rí lọ́nù nǹkan tó ń ta. Igọ́ tí mo jẹ́ ọ̀dọ̀ gbogbo èèyàn, Ọlọ́run ló ní kó jẹ́ life, Ọlọ́run ló ní kó jẹ́ life. Gbogbo èèyàn rí bó ṣe dá wa dúró síta ká tó wọlé. Kí la rí kó kí la kò sí nǹkan kan bẹ́ẹ̀. Àṣẹ life, àṣẹ life jáde ni, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Orí kó gbálẹ̀ ètò wọn báyìí sáà sáré ṣe gbogbo ẹ̀ka tó wọlé, àwọn òde bínú sí. Kí ló dé náà? Lórí orí pàǹtà tí mò ń ta, gbogbo nǹkan tá à ń ta, nǹkan tèmi ń ta ní léètì, àwọn nǹkan tí wọ́n ń ta, olówó ńlá ni kèmi ò dé. Pàǹdà mò ń ta ní ìdè bíbá kí n sọ fún ẹ pé mo lówó tó ẹ rí mi ní mo ní nǹkan ju ẹ lọ. Mi ì bẹ́ ṣe competition. Ìwọ, in fact, ìwọ ló ra gbogbo, ìwọ ló ń san school fees àwọn ọmọ mi. Bẹ́ẹ̀ ni, ìwọ ló ń ṣe gbogbo bó ti sọ pé ìwọ ló ń rán wa lọ Europe. Ẹni tí ò ní físà tó ló ń rán yàn lọ sí Europe. Èyí tá a lọ náà, wọ náà ló rán wa lọ. Irọ́ borí jọ, irọ́ ti pa orí ẹ̀, irọ́ ti da ayé ẹ̀rù. Àwọn ta ló rán lọ síbo, láti bo síbo, láti bo síbo? Her mind was bóyá mi ò tiẹ̀ jẹ́ nǹkan kan. Her mind was bóyá mi ò tiẹ̀ rí nǹkan kan láyé. Ó mú sọ fún ẹ yẹn. China tí mo tún máa lọ nísìnyí á jẹ́ 69. China lásán, 69 times kí wọ́n rí ìrìn àjò. 68 mo lọ láti èyí tí màá tún lọ yìí á jẹ́ 69. Ó jura wọn lọ. Wà lórí ọwọ́ ẹ, wà lórí ọwọ́ ẹ. Kí ló dé? Wà rojọ́ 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 rojọ́, orí ẹgbẹ́ síbẹ̀. Orí bẹ́ẹ̀ mi ṣe ṣọ́pọ̀, orí ẹ̀kẹ́ mi bó ṣe, orí mo ṣe smooth, orí mo ṣe fine. Wà wá dé, wà wá ṣe, wà mú gbogbo àtíkè, wà kùn látòrí, wà kùn dẹ́sẹ̀. Tí ẹ wá ní kíní wọ́n ń ṣẹ́ ni? Ta ló ń wá gbé kíní fún bí? Àwọn òkú ẹ jẹ́ tó náà wà dáhùn celebrities wa mọ̀. Wọ́n dìde announce ẹ ní mo ṣe máa lọ sọ àwọn radio TV stations wọ́n wà tá a ṣe máa lọ. Wọ́n máa bá wa ṣe délé. S S S S actress S ni ẹ. Kò sí tó fẹ́ fi sọ bí x yẹn. You are not part of them. You are not part of Nigerian celebrities. We know you as celebrity elépè. Ó bá yé àwọn èèyàn jẹ́, kó já ní àjàká, àjàkiri, àjàṣẹ̀sín, àjẹbáyé jẹ́, àjàgbá disgrace lọ́jọ́ orí ẹ̀. Ọlọ́run má jẹ́ kí eléré fẹ́ kọrin fún ẹ kó sá lọ, eléré tún sá lọ lọ́jọ́ ẹ̀yẹ ẹ̀. Ó ṣe eré náà lélẹ́rẹ́ sá lọ fún ẹ. Tó bá ṣe eré, gbogbo èèyàn sá lọ fún ẹ. Ó ṣe eré náà lélẹ́rẹ́ sá lọ fún ẹ. This is another, that's the mark. Forget about pé kinní kan, àwọn kinní kan ṣe, àwọn kinní kan kò sí. Ṣebílẹ̀ fẹ́ gba yìí tiẹ̀ náà ni ẹjọ́ máa fúnra yín yìí ni. Ìyẹn sá lọ pé káà kó ń gba yìí ọ̀dọ́ tiẹ̀. Káwọn àwọn èèyàn bú wọn, á bò wọn, aṣọ wọn dákẹ́ ni. Ṣé wọn ti dákẹ́? Bó tún ṣe báwọn èèyàn tún ṣe ṣetán láti fẹ́ fún ní kinní báyìí, kán tẹ̀ tún fojú àánú wo ń gbà yẹn. Ó tẹ́gbẹ̀yìn ni, ó bọ́ sórí ṣe gbogbo èèyàn yìí ló máa wọ́n ti fi ṣe, wọ́n ti fẹ́ gba kó máa jà kiri, wọ́n ti fi lù ó ṣá jà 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 ní àjàká yìí ní òun ní òun kò tí sẹ́ni tó ní, kò sẹ́ni tó ní liver. Òun ló ní liver jù. Ta ló máa ní liver borúkọ jẹ́ bíi tiẹ̀? Ta ló ní liver àjàká? Ìwọ̀n báyìí tí mo ṣe ní ìsàrẹ́ èèyàn tó máa ti pè mí pé mi yọ ọba ńlá ẹjọ́, because I have wonderful people around me. Kò kí ṣe àwọn àjàkáyé, àwọn ìwọ lórúkọ àjàkáyé lásán, àjà káàkiri àgbáyé, wọ́n mọ̀ káàkiri worldwide ni. Ah, jàgbá mẹ́dà, jàgbá mẹ́dà láì ṣe àwọn Mike Tyson gan tó ń jà, irú ìjà tí wọ́n yẹn kò ń ṣerú tiẹ̀ yìí. Ṣẹ̀sìn gba mẹ́dà ní tiẹ̀, ṣẹ̀sìn gba mẹ́dà, rojọ́ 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 rojọ́, abẹ́bú bẹ́bú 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 bẹ́bú. Kó máa wá àwọn èèyàn máa wọ báyìí, kí ló ń ṣe lédi? If you see how people talk about you, wà lọ change for better. To be sincere, you will change for better. Instead of you to change for better, you come here every day, you come here to make noise, you come here to ó wá di ó wá joyè ṣógbẹ kalẹ̀. Mo wá fi ṣòkòtò, òun fi tẹ ṣòkòtò tí èmi fi júwò. Ẹ rí díẹ̀ níbi ewé mọ́mọ́, ewé mọ́mọ́ tó jò wọ́n fìdí wo. Look at my see, ṣé o ti rí ní ìwọ nǹkan ìdí yẹn ó torí ìdí rẹ̀ ní kábọ̀gà ọmọge òní ní kábọ̀gà ó ń jó. Ẹ wo bó ṣe ń jó kàn séèfù jù, ẹ jẹ́ kó máa rọ́ọ̀kì ẹ gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀. Ẹ̀yin ẹ mórí ẹ, ó ń jó, ó ń jó. Ìwọ lọ́wọ́ ní kábọ̀gà tiẹ̀ yẹn, bẹ́ẹ̀ mi náà ṣe wọ̀ kó wọ tiẹ̀ yìí, kó wọ̀ kó wá lọ gbé sí. Ní kábọ̀gà is for those who shop up. Kò kí ṣe ìwọ tó ṣẹ̀ṣẹ̀ bí ẹsẹ̀ fún àfi bí ìgbà tẹ́ fún ọwọ́ ṣòkòtò sórí òun fi ṣòkòtò tèmi láti bá wọ̀ báyìí, ó kó ọkọ mi máa tún le, á tún fọ́ máa tẹ̀mí dì. Ìwọ ó bá ṣòkòtò jẹ́ fún àtàwọn amúkáwé sọ pé èmi ṣòkòtò ń di ẹ̀mú wò, ṣó gbádùn ṣá. Oúnjẹ oúnjẹ Gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ bó sórí ìdí oúnjẹ oúnjẹ ọmọge òní ní kábọ̀gà oúnjẹ ẹ̀wò orí. Ìdí yẹn wà ń bẹ̀, ìdí yẹn wà ń bẹ̀. Ṣé o rí? Ṣé o ti rí? Ìdí yẹn wà ń bẹ̀. Kò kí ń ṣe pẹlẹbẹ kínní kan tó gbé sínú. Kí ló ń ṣe ẹ́? O fẹ́ máa ó yẹ kó máa mọ àwọn ìyá ẹ̀. Ìyá ẹ̀ lèmi jẹ́ bíbá yìí nà. Níbi ká sọ̀rọ̀ ara àwọn ìyá ẹ̀ tó bá ń bí lèmi, ara àwọn ìyá tó bá ń bí ni èmi. Torí o mọ̀ bẹ́ẹ̀ ló ṣe pé fúnra ẹ ló pè mí. You came, you from ní ìwọ. Yes, Bible, Bible mi dà? Go and bring my Bible, bring Bible for me. Ìwọ ló pè mí. Tó bá jẹ́ mi ni mo pè ẹ́, kí n má ṣe rere. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ìwọ ló pè mí tó wá ń parọ́ fáwọn èèyàn lórí social media bíbá, gbogbo ègún Bíbélì máa jẹ́ tiẹ̀. Ṣùgbọ́n tí n bá pa ọmọ ìkẹ́gùn Bíbélì kó jẹ́ tiẹ̀. You came to me, you call me, you said you want me to be your mom. Fúnra ẹ ló pè mí náà. Ní ìránṣẹ́ sí ẹ, wọ́n ló pè mí. Báíbù rè, tí n bá parọ́ mọ́ ẹ, kí gbogbo ègún Bíbélì jẹ́ tèmi. Ṣùgbọ́n tí n bá parọ́ mọ́ ẹ, ègún Bíbélì máa jẹ́ tiẹ̀. You call me, you call me, you call me, you said you want me to be your mom. Tí n bá parọ́ mọ́ ẹ, Bíbélì rè. Ṣùgbọ́n tó bá yẹ pé irọ́ ló wá, irọ́ ètò wa pa bíbà, gbogbo ègún Bíbélì máa jẹ́ tiẹ̀. You call me. Ìwọ ìka burúkú yìí, ìka abatẹnijẹ́. Did I call you? Did I invite you? Did I invited you? Ìka àwàdé a tún máa parọ́ lórí bí social media fáwọn èèyàn. Ìka burúkú. Ó náà ni mo máa náà wà wọ́n jọ mọ nígbà tó pè mí. Did I call you? And I left everything for God. Mo kálukú lọ́nà ẹ̀. You will come every day, you be calling my name, calling my family name, calling my kí ló dé? Calling my family. Tí o bá jẹ́ àwọn èèyàn, tí o bá jẹ́ pé mi náà wojú, mò ń wò pé mo kàn ń wò ẹ̀ because èmi máa ń wò àwọn èèyàn pé mo kàn wò because mo mọ̀ pé tí n bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀, wàhálà máa dé ní ẹ̀mí ẹ̀ ò gbé, ẹ̀mí ẹ̀ gbé ní. Ṣé wọlé sọ̀rọ̀ tó mi? Ìwọ lọ́rọ̀ yẹ̀yẹ́ tó mi? Ó lọ́rọ̀ yẹ̀yẹ́ tó mi. Ìwọ lọ́rọ̀ yẹ̀yẹ́ tó mi. Wo má fi wo má fi má gbá ẹ̀ dànù gbá síbí gbà sàn tó yẹ pé mi wá bàbá máa bèbù má fi ẹ̀ ṣe yẹ̀yẹ́ yẹ̀yẹ́ ni má fi ẹ̀ ṣe. Òpònú afọ́fùgbé mu, onídọ̀tí, onídọ̀tí. A máa ṣe bí ìgbà tí ẹ ké ẹ kíní kan ẹ rẹ ní mọ́tò yẹn, ẹ kíní kan kíní kan igbá kan kíní kan máa ṣe. Orí ẹ ò pé dànù. Tí gbogbo ayé ẹ tó ń gbé, tí gbogbo ayé ẹ búra. Tẹ́mc ò bá ṣiṣẹ́ olóbùkún oníṣekúṣe. MC gan bo fún ẹ, àbó ń ṣí wàá máa bá àwọn kan pé MC bo fún àwọn kan. MC bo MC bàbá bàbá kí ni MC náà? Father Abraham ó ń tọ́jú gbogbo yín ni. Wá ṣe ìpè kó fi ayé ìbúra pé tí nǹkan kan bá pa wà tẹ́ MC pọ̀ jù, MC ò bo fún ẹ, orí ẹ bàjẹ́, wàá máa ṣe bí innocent bíbà. Brother mi, má bínú, orí ẹ ò pé. MC bo fún ẹ hàìhàì, MC ò bo fún ẹ ni, àbó ń ṣí. Wá ṣe pé nǹkan kò kú wá, MC ò bo fún ẹ láyé. Ìwọ ò friend ẹ, MC ò rí lágílágí MC, orí ẹ ò pé. Idiot, oníṣekúṣe, onídọ̀tí, kòkòrò gbé nǹkan mi ṣẹnu wúyẹ́, á gbé gbogbo ẹ̀jẹ̀ báyìí, á pretend bíi tẹ́ pé òun ló clean jù, òun ẹrẹ́ mi bí mo ṣe wà yìí, gbogbo àwọn tó ń ṣiṣẹ́ wọn, orí ẹ ò pé. Brother mi bo fún ẹ, brother tèmi ní MC, ó bo fún ẹ yálàyàlà, ó dẹ̀ tọ́jú ẹ, ó ṣe ń tọ́jú gbogbo yín nìyẹn. Ọlọ́run kàn bá mi dá sí pé kó máa bá mi tọ́jú yín, ó ń tọ́jú yín ni. Brother tèmi ni MC bo fún wèrè, orí ẹ ò pé. Bẹ́ẹ̀ ni ó bo fún ní ìbòkúbò aládé bẹ́ẹ̀ máa ṣe ẹ láti kẹ́kẹ́ tí rìn tẹ́ bá rí mi, èmi àti kinní kan, wọ́n ń bo fún ẹ gbogbo àwọn yẹn náà, gbogbo wọn, everybody ti clear off ẹ, wọ́n bo fún ẹ hàìhàì, orí ẹ ò pé. Sọ wá sọ tèmi, wàláì mo fọlọ́n bá máa ṣe àràbù bíbà, àràbù dẹ̀ ni èmi tí n bá ràbù, tí n bá ṣàràbù fún ẹ, ó kù mí kọ́ lọ́hùn. MC bò fún ẹ yánmayànmá, brọ́dà mi lẹ́nu sọ, àbò ń ṣe, àbò ń ṣe. Tó bá wo fídíò gan, máa fi mí rẹ́rìn pé mo mi ti lọ fọ́ gbogbo everything lójú máa kí ló kàn mí àti àbò ń ṣe o. Oníranù a máa pretend bíi pé kinní ọkọ ẹ tó mú tí ò mọ̀ pé kinní ló ń gbé sí orí ẹ bàjẹ́ dànù. Kòkòrò gbé nǹkan mi sára wúyẹ́, ẹ̀ṣọ́ ilé gbò. Ẹ wo, ó dàbọ̀, ilẹ̀ ti ṣú. Tóyọ̀sí bẹ́ẹ̀sì gbogbo ẹ̀yin yẹn, ẹ lọ́ba aláṣiṣẹ́ lójú egun. Èmi máa sọ ibùn kan tí brother mi bá bẹ̀ mí lálẹ́ wá pè mí pé sísá ah mọ́mí ló tẹ̀ máa pè mọ́mí wá ìtẹ̀lé máa gbogbo ojú kò ń bẹ ọjà rẹ̀ ẹ̀ ń bò sí gbogbo wọn nìyẹn. Brother mi nìyà ń bò sí fún ń tọ́jú wọn ni. Padà Abraham ni brother mi, ẹ mọ̀ kó láàánú gan.
Lóbi kò lè a máa pretend bíi pé kìíní ìwọ lè wá bíbá o lè búya, ó lè máa búyà bọ̀ pé kìíní kan MC ó jọ bó fẹ́yìn méjèèjì ni. Orí ẹ dá lọ́rùn. Àwọn tàbí fẹ́ máa mú yẹn wá fún mi, ó fẹ́ máa pretend bíi pé wọ́n somebody bí tó bá wá bíbá ẹ̀ wàláì máa èmi máa ṣí tébù ẹ̀ sí ibà ẹ̀ ní máa wò máa kí register bí nàbórí ẹ̀ òpè ni ìyá ẹ lójókòó yìí náà fẹ́ máa sọ̀rọ̀ fáwọn bíbá. Brother mi, má bínú ìjàre. MC bò sí fún MC Olúọmọ, Alhaji Musiliu Àyìndé Akínsànyà, ó bò sí fún wèrè, ó bò sí fún wèrè ló burúkú olóṣì. Wọ́n á ṣe bí ìtòtọ́ bàbá mi orí ẹ̀ òpè mo kọ́ ọmọ bí ọmọ ẹ̀yìn ebi. Ẹ̀yin èèyàn, ó dàbò jàre. Ẹ̀yin èèyàn tí bá ṣe, ẹ má bínú, kò kù síbi tá ẹ máa tì mí sí. Àbíkẹ́rì ló jẹ ó ní kí ó ní, "Mummy, I don go, we enjoy you." Mo ti ń lọlé, èmi tí ń lọ, mo ti ń lọ sùn, ó dàrọ̀. Àníjẹ́ tá à ń ṣe bí ẹ̀wù àwọn ẹrù tó ń gbé lọ, tó ń gbé láàárọ̀ làwọn yẹn bá mi kó síta, kó síta báwa máa lọ ilé ìsìn ọ̀gá rẹ̀. Orí ẹ bàjẹ́, yóò wá dárúkọ èèyàn bíbà ní wá yín sẹ́yìn sẹ́ẹ̀lì tù níbo ní Búkì Òjò sẹ́ẹ̀lì tù níbo ní ilẹ̀ tí 753 à ń lọ. Ẹni ọláṣẹ ti ṣàwọn aṣọ ọjà yẹn tán. Kò tẹ́ bá rí lẹ́nu ìgbà tí wọ́n bíbà, tẹ́ bá rí àwọn tó ti sanwó wọlé tí mo rí, tí mo rí, tí mo rí, tí máa dá wọn lóhùn bíbà kí n tó lọlé. Ẹ mọ̀ pé mi ò ráyè. Mo fẹ́ kí o mọ̀ pé mi ìjáde lánàá, mo busy, mi ìráyè òṣì tẹ̀yìn. Ẹ olóbo wifi ni, ẹ olóbo wifi ni àló ń ṣe bíi tá máa ṣe bíi tòótọ́. Mo máa mọ̀ pé kí ló ń ṣe lady, ó máa ń ṣe bíi pé you are, who are you, who are you? Orí ẹ̀ alẹ́gbẹ́ ń bíbà àti ẹ̀rí wọ́n máa bá wọn gan. Àwọn ìyàbọ̀ yẹn wọ́n ṣe tiwọn, àwárí àwọn wò àwọn yẹn dó wọ́n wò wọ́n dó tiwọn yẹn, wọ́n dó àdó ṣe kínní. A rí lórí social media, a rí gbogbo àwọn tó bá ará àwọn tó bá wọn ṣe. Èèyàn gidi mélòó lórí gẹ́gẹ́ anáwọn tó ṣe tán ṣiṣẹ́ rí gan sá lọ nígbà tó nínáwó ṣe wọ́n náà ò fẹ́ bẹ́ẹ̀ ṣe pé ọmọ yẹn ti ní dọ̀tí ju gbogbo èèyàn ló ń yájú sí. Bàbá máa dórí bí bàbá máa package rẹ̀ fáwọn ọ̀tá ni. Ó bá package rẹ̀ wò kí Ìyàbọ̀ máa tarú ilẹ̀ tó ń ta yẹn. Mo fi Ọlọ́run búra, ó kéré èèyàn 10 tí máa kọ́ lọ, ó kéré èèyàn 10 ni láti máa wọ àwọn lọ́wọ́ máa ka fáìlì fún lójoojúmọ́. Wàhálà mi ò tí ì yan veil property yìí, mi ò yan veil ẹ̀. Tó bá mọ iye àwọn tó ti ra lẹ̀ lọ́wọ́ mi tó jẹ́ pé mo sì ní ẹ jẹ́ ká ṣe and try bóyá government survey ti jáde, government survey ti jáde, mi ò tí ì ṣe. Àwọn èèyàn ti ń dà mí láàmú. Mo rí ọ̀kan tó lóun fẹ́, mo gbé kíní government survey, mo forward ẹ̀ sí ni bóyá government survey ló yẹ gbà. Government survey ẹ lọ wádìí ẹ wò. Olùwà àkọ́kọ́ wò bílẹ̀ bá wà lórí accusation, orí survey ló ti máa kọ́ mọ̀. Torí tí ló bá ti sí lórí accusation, o lè ṣe sí ọ̀fọ̀ ẹ̀. Àìmọye tábẹ̀ madam máa fún wọn ni, máa send chart, máa send chart ilẹ̀ fún wọn ni. This is the survey, ẹ lọ wò. Máa dẹ̀ fún wọn ní file, máa fún wọn ní survey number, ẹ lọ wà ní lands kẹ́ ẹ lọ béèrè. Bọ́n ẹ̀ ń ṣe nìyẹn. Kó gbẹ́nu òṣì kó bíbá ẹ̀ kó ṣì lọ. Èèyàn kan wọn àní wọn ó ti sọ fáwọn èèyàn tẹ́ ẹ bá ti yẹ kíní kó máa gbé wọn lọ síbì kan. Ọmọkọ́mọ oníjìbìtì ó lè orí ẹ bàjẹ́ dànù. Tálẹ́gbẹ́ ẹ̀ bíbá wá bíbá wo tó o bá fi ṣorí burúkú pẹ̀lú mi, tí n bá nà pẹ̀lú ẹ, tí n bá fi nà pẹ̀lú ẹ, tẹ́mi bá fi nà pẹ̀lú ẹ bíbá, máa dó tiẹ̀ wò kán ní kéèyàn dó tièyàn, kéèyàn dó tiẹ̀, máa dó tiẹ̀ ni. Má dárúkọ mi mọ́ láyé ẹ, má dárúkọ mi mọ́, wà lórí ọwọ́ ẹ. Tó wá dárúkọ, tó bá ti dárúkọ mi, máa tún bọ́ta fún ẹ, máa wò, máa bùjú ẹni, máa bùjú ẹni, máa dàpọ̀ ẹ̀bí ata ni. Mo bá ta àjọsìn ṣe máa ń tàyàn lára, má dà, má dà. Ṣọ́ọ̀bù tó bí ti bẹ̀rẹ̀ kínní, ṣọ́ọ̀bù mo sì yẹ̀yẹ́ mo gbé wọlé rẹ̀, n bá bẹ̀rẹ̀ kínní pẹ̀lú ẹ. Mi jẹ́ ìjà tí. Ever, ever, are you okay? You okay? Oòrò oòrò amadesi mo kí ẹ kí ẹ, amadesi mo kí ẹ kí ẹ, mo kí ẹ kí ẹ. Ó dàárọ̀ yìí tèmi kí ìwà yìí sì ojú òní tí mo ti ń lọ. Òun máa náà tó máa bú tó máa lọ. Èmi tọ̀rọ̀ ẹnu mi ò da, ọ̀rọ̀ ẹnu mi ò da, ọ̀rọ̀ ẹnu mi ò da. Ah, 1 hour máa lè ti pé, 1 hour ti kọjá. Ẹ oṣù oṣù ṣé yẹn làwọn ṣe mo bẹ ẹ̀yin FCC, ẹ má gbàgbé àti fàgbọ́ mi ṣe àbátẹ́lẹ̀ nínú ìwà yín tì. Náà wọn kan àwọn kìnnì kan oní pápásì nìyẹn, kìnnì kan kìnnì kan kìnnì kan, wọ́n máa bú yẹn lójoojúmọ́. Ìyẹn fi wọn ẹ̀ pé wọn ń ṣẹgbẹ́ ẹ̀ kọ̀ǹfàmá ni ọlọ́mọ yẹn fẹ́ kọ̀ǹfàmá gbogbo nǹkan ayé kọ̀ǹfàmá kọ̀ǹfàmá ni òfin ṣẹgbẹ́ ẹ̀. Ìyábọ̀ àbúrò mi, àbúrò mi ni Ìyábọ̀, Ìyábọ̀ dé, àbúrò mi ni Ìyábọ̀, Ìyábọ̀ dé. Mama Priscilla olówó tó lọ fẹ́ billionaire original olówó olówó, àbúrò mi ni Ìyábọ̀, Ìyábọ̀.
Àbà. Ìyá ìyàwó òrìgínà ó là ń ké sí lọ́wọ́lọ́wọ́. Àbúrò mi ni Ìyábọ̀, Ìyábọ̀ Òjó, ambassador EFCC. Ìyábọ̀ dé EFCC, ó ránṣẹ́ pé ó dá wọn lóhùn kíákíá. Kò sọ́ díjọ́ kejì, ó ṣe dé Nàìjíríà, ó lọ jẹ́ EFCC ní. Ó sọ fún EFCC pé mi ò mọ̀ pé owó yẹn pọ̀, ó pọ̀ yéye, owó yẹn pọ̀, owó yẹn gbọ́dọ̀ pọ̀ ju kí EFCC má pè yàn lọ. Ó yẹ kán bí lè pé bolókó yẹn sí Ìyábọ̀, bolókó yẹn sí. Àbúrò mi ni Ìyábọ̀, nǹkan kò lè ṣe Ìyábọ̀ Nàìjíríà yìí. Mo fi Jésù Kristi búra, EFCC ò lè ṣe ọ̀rọ̀ fún Ìyábọ̀ ní ilẹ̀ Nàìjíríà tàwa. Àbúrò mi ni Ìyábọ̀, Ìyábọ̀, Ìyábọ̀ lẹ́nu pa bá ní o lẹ́nu bíi pọ̀pọ̀pọ̀pọ̀pọ̀, o lẹ́nu bíi pọ̀pọ̀pọ̀. Ó mọ ẹyọ kankan, ó mọ ẹyọ kankan, má lọ wá. Àánú ẹ̀ ti ń ṣe mí ní ìsìn, torí àánú ẹ̀ ò kì í pẹ́ ṣe mí. Mariam Bisiriu, wọ́n ní nàìlé olórogún tó ṣe bẹ́ẹ̀ tiwa. Níbo mo ti wá wá? Ilé olórogún mo ti wá. Ìdílé ìyá bàbá mi, ilé olórogún, orogún. Àní ìmọ̀ ìyàwó tí bàbá mi fẹ́. Daddy mi gan ó mọ̀ ní ẹ mọ̀, ilé olórogún ni. Daddy mi fẹ́ yàwó dànù dànù. Ó fẹ́ èyí tó gbé wálé. Ibi tí daddy mi ti fẹ́ ìyàwó dé, first born wa Mọ̀súrà ló ń jẹ́, èmi jẹ́ Làtìfá. Ó fẹ́ Làtìfá ló fẹ́ lé mọ́ mi Mọ̀súrà yẹn. Ìgbà wọ́n pé daddy mi ti kú, ó dà ó yàtọ̀ ìlú yọyún dànù nílé wa, ilé olórogún ni. Gbàgbọ́ kan ìkan ìṣeré kan ìṣeré kan ìkan ìṣeré, àbíamọ tètè yáyà lọ́jà. Ayé ilé ọlá, ilé Yusuf Ọlátúnjí, ilé Àìlàmọ̀wúrà, àwa àforí òwe, orí òwe ní àwa ti kí láàárọ̀ báyìí. Bó o bá ti gbọ́ ètí àrẹwà lọ́wọ́ báyìí, tó bá ti fi orí òwe yẹn sí sísàlẹ̀ àdá lóhùn tàní àmú sí pé ayé ẹ máa bàjẹ́ ni. Ilé olórogún làwa gbé. Kò it's not news ìlú àwa. Ó mọ iye àwọn ìyàwó tá a bá gbélé ni. Ìdá afẹ́nifẹ́ rí wa fín, a máa dàbò bí ìwèrè ni. Ilé olórogún la àbà. Wọ́n àtàrodo pẹ̀lú tòmátì ìlà òfin sàkálà ìlà òfin má wà ó tó bá ti wá máa ta bó máa ta ó máa dùn ẹ̀. Bó bá sun òní rọrùn sùn mo mọ̀ pé lẹ́yìn nísìn ó máa lọ set ring light. Ó yá, lọ bú, lọ bú àǹtí ẹ, lọ bú, lọ bú, lọ bú mi, kó tún lọ bú mi lédè òfin ní bú mi. Ojo odò wàrí wàrẹ́ ni wàrẹ́ celebrity mi tó nínú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tó máa ṣe nǹkan ní báyìí níjọ́ bóyá on the 5, oh no, on the 8 nǹkan ní ó dà pé ọkọ mi 9, òun 8, yes. Wàá rí níjọ́ tàbí ká máa ṣe tẹ̀, wàá rí ìyá àwọn tó máa celebrate ẹ̀, wàá rí ìyá àwọn tó máa celebrate ẹ̀. Àwọn èèyàn ìgẹ̀ celebrate ẹ̀, àwọn èèyàn celebrate ẹ̀. Ó jó, ó dùn, ó dùn, ó ká lára ní ẹ̀ gbalẹ̀ nígbà ìṣe. Mo ẹ̀yin kan wà lórí Facebook mi ní ìsìn tí ẹ bá ti rí blog, ẹ bá ti rí post mi, ẹ má worry, mo snow sí yín ni, mo snow sí ẹ̀yin kan wà tí mo pè bóyá kìíní kan ẹ bá ṣe pé kìíní, mo snow sí yín dànù ni pé mi ìfẹ́ rí post yín gan, mo snow sí yín ni. Máa gbọ́ snow Facebook àní snow for 30 days, màá yá snow sí wọn, wọn ò ní rí mi, mi ò ní rí wọn, inú mi wá ń dùn. Orí yín burú bí egun tó lè ta ló ń bá yín ṣe gbogbo yín pátápátá. Ẹ̀yin kan wà tẹ́ pé mi ti yọ yín kò friend really, mo kọ friend kìíní, mo ṣe wò pé mo ṣe wò díẹ̀ díẹ̀. Ẹ̀yin kan wà mo ti block yín pa, mo block yín ni, mi ìfẹ́ rí yín ní sẹ́. Èmi Ọbalẹ̀ Elizabeth lórúkọ mi jẹ́, kò ní dá fẹ́ni tó fẹ́ rírú àwa fín bá máa rírú àwa báyìí. Ah, èmi personality àgbọ̀ ti kú yọ bí àṣà àbíkẹ́rì rẹ̀ lọ́yìn please mí ìsìn ìgbìmọ̀ tí ń lọlé láti ní iṣẹ́ táwọn ṣe ń bí ẹ mọ̀ pé ẹ pé àní àwọn customer tó ń wọ bí wọ́n mọ̀ pé mo busy. Kí customer jókòó báyìí kó máa bá mi sọ kí n má lè dá lóhùn, kó ẹ pé máa p p p ṣẹ́ pọ̀ ńlẹ̀ ìyẹn ti kọjá. Wò ó sì ṣé o rí tó bá rí ohun tí mo tó bá rí tí n bá káṣọ lójú ohun tó ń bọ̀ yìí, ah, ó máa pẹpẹ sinẹ́ gan, ó máa pẹpẹ sinẹ́ gan. Wà máa búrú àwa lórí bíbà ó ti ẹ̀ bẹ̀rù pé ah, ìyá yìí àwọn máa ti ṣe nǹkan fún ìyá lójú, ah, yẹn fi wúmà ilẹ̀ ó ṣe ó wá ń lè ó lè fèsì èmi. Ah, wọ́n sọ fún ẹni, ah, ìgboro làwa wà ẹ ìgboro ṣó ti rí ìgboro tó bá sọ fún ẹ pé ìgboro, ìgboro rẹ, ìgboro làwa wo ace. Wọ́n sọ pé mo jọ èmi ò sọ wọn get inside o, ìgboro gan lórí mo ṣe àwọn gbẹ tí o bá lọ jẹ́ kó lọ gbá lórí mi wá, wọ́n yẹ kó gbá lórí mi wá, mi fi bẹ́ẹ̀ gbádùn tààràtàrà wo tí o bá sí báyìí ní ìbàdàn àdìsá tó ń bẹ̀ mí, mi fi bẹ́ẹ̀ wá ókè o. Ah, ó ń wò mí, èmi ò fi bẹ́ẹ̀ wá ókè. Olóhùn kan sọ pé irú àwa máa wọ plane láyé wa, àbá máa ṣe nǹkan kan láyé ni. Èmi ò fi bẹ́ẹ̀ wá ókè ní ìgbádùn tààràtàrà.
Ah ah, má worry, continue. Ohun tí mo mọ̀ ní pé àwa bá ṣe wà yìí, àwọn èèyàn ò lè bẹ́ẹ̀ ṣe èèyàn gidi ní òye. Ìyẹn ti tó níhun táwa àṣìfù láyé, ìyẹn ti tó. You understand? Ìyẹn ti wà òkè bẹ́ẹ̀. Mo ṣe àṣìfù, inú mi dẹ̀ dùn pé mo àṣìfù. Àwọn èèyàn gidi ò ní bẹ́ẹ̀ ṣe. Mo alẹ́ mi fẹ́ ṣebí Nàìjíríà lèmi ń gbé, àwọn òkú ọdún mi lọ́nà lèmi ní ìbálò mo lọ rajà ní China mi, mo ti dé ní ibi la wà. Àwọn èèyàn gidi kan tó kú ẹ̀ kó ní kí á jẹ á jẹ mo ro ìyà ń bíbà ibi là wà wà á jẹ mo ro ìyà ń bíbà mi ò pè tálẹ́gbẹ́ bíbà èmi ló ń wó tí ẹ bẹ̀rù. Ah, ó bẹ̀rù. Ó lè ṣe fáwọn tó wà lè ó lè ṣe fáwọn anybody o, ṣùgbọ́n irú àwa táwa àti níyì kàyé ní gbogbo Nàìjíríà yìí, bóyá tẹ́gbẹ́ PDP báyìí nínú ẹgbẹ́ APC táwa, mo fọlọ́run búra ẹni bá máa kàn wẹ̀ báyìí ká lady tó ń bú máa yẹ ẹgbẹ́ woman tó campaign for APC yẹn, lady tó ń bú wọn rè wàláì tó lẹ́yìn á ti máa wò pé bóyá ló wá ti gbọ́, a máa tẹ̀ fún ni. Wọ́n máa bẹ́ẹ̀ ṣe, wọ́n máa bẹ́ẹ̀ ṣe lẹ́yìn mi bábà mi wọn lè bẹ́ẹ̀ ṣe, ó kàn máa fi pọ́n rẹ lé ń bí mi máa bẹ́ẹ̀ ṣe. Ìyàbọ̀ la máa bá ṣe, Ìyàbọ̀ Òjó lẹ́gbẹ́ máa bá ṣe, máa bẹ́ẹ̀ ṣe. Ó ní manners, ó ní manners. Ìyàbọ̀ la máa bá ṣe. Ìyàbọ̀ ó ti bú mi rí àjàrí, ẹ fìyẹn lẹ̀. Mo ti bú Ìyàbọ̀ rí, mo ti bá Ìyàbọ̀ jàrí, ẹ fílẹ̀. Àbúrò mi ni àbúrò Ìyàbọ̀, mo wọ́kọ́ mọ̀ Ìyàbọ̀, mo mọ̀ ó kàn cross wa ni. Ìyàbọ̀ ni àbúrò mi, Ìyàbọ̀, ìyá Priscilla, ìyá Priscilla olówó, ìyàwó mílíọ̀nì àtúnṣe ẹ̀fẹ̀ nísìn. Ẹnu nìyàn ní empty barrel, ariwo gbàgbàgbà lára máa gbọ́. I get house for Cotonou, I get for you, I get this for you, I get kìíní kan for you, na kìíní kan for you. Ẹnu yìí náà ni àwọn òkò yẹn jẹ. Ṣé orí tẹ̀ ṣé o ti rí tó bá tẹ̀ gẹ̀ẹ́ta àwọn tó wá party Ìyàbọ̀ yẹn lásán, téèyàn fi èèyàn mímọ́, àwọn èèyàn mímọ́ ṣọ́ra, àwọn èèyàn gidi yẹn èèyàn náà ti tó. Ever. Ìjọ kìíní ẹ̀ gan, àwọn eléré, àwọn kìíní tó wá gan, àwọn kìíní tó celebrity tó wá gan, ẹ̀yin eré, ẹ̀yin ẹ̀rí kìíní lọ́jọ́ kò sí, ẹ̀yin ṣe ń jà, ẹ̀yin ṣe ń jà, ẹ má pè speaker o, ẹ má pè speaker. Ẹ̀yin ṣe ń jà náà rere wọ́n rọ̀ jókòó sí yàn jókòó sí, ẹ̀yin ṣe ń jà, wọ́n wá fi ṣe ń jà bò wọ́n mọ́lẹ̀, wọn kò fẹ́ kójú wọn gbogbo wọn níṣàn gágèlè mọ̀rí kí ọ̀ má lòde kó má lè wé gèlè ẹ̀ dáadáa. Níṣàn gágèlè mọ̀rí, ó dẹ̀ ti sọ fáwọn yẹn pé òun máa fún wọn ní gèlè lọ́hùn ni o, lókàn ní òkò gèlè lẹ̀, ó parọ́ kú. Ìkà, ìkà, aláìmoore ẹ̀dá. Èmi ò po kó o tiẹ̀ jẹ́ káwọn èèyàn fún mi ní gbàgbòs lórí bíbà, kó o tún wá lè máa wá bíbà láti máa wá sọ̀rọ̀ sí irú àwa bíbà, máa kúrú màá bẹ́ẹ̀ dọ́gba. Jẹ́mi ni mo jókòó, jẹ́mi ni mo jókòó, mo sọ pé kó fi mí lẹ̀, kó o dà jẹ́ kí alùpùpù máa lọ́lẹ̀, ká lè máa lọ́nà wa, kó o máa wò mí lọ́kàn, èmi náà máa wò ẹ́ lọ́ọ̀kan. Tí n bá rí ohun tó máa gbé ẹ ṣubú, kí n máa gbàdúrà pé kó o má ṣubú. Tí n bá lè rí tó bá rí tó máa gbé mi ṣubú, ìwọ máa gbàdúrà pé kó gbé mi ṣubú, ìyẹn dẹ̀ kó wa àtọ́lọ́hún. Òdẹ̀ wá ń wá lójoojúmọ́, èpè ló tún gbé mi ṣẹ́, kí ló dé? Ṣọ́ràn ni wọ́n ń sọ ẹran mẹ́ràn kíkan kọ̀ pa kan pa ìkan pa ni. Ìwọ má sọ orúkọ mi kó máa dà wàhálà máa fi ẹ́ pa lójoojúmọ́ ni, kí ló kàn mí? Ìyábọ̀ la máa fún ní kinní, Ìyábọ̀ la máa fún ní ambassador, àyè fún ẹ̀rọ ambassador torí ó máa ń bú yàn. EFCC máa right yín, máa recommend ọmọbìnrin yẹn pé ká bá fi ṣe ambassador EFCC, kó bá polongo pé káwọn èèyàn yé iná náírà káàkiri party mọ́. Mo dẹ̀ mọ̀ pé Ìyábọ̀ máa ṣiṣẹ́ yẹn dáadáa, kó mọ̀ kó máa ṣe dáadáa. Ọmọ nìyábọ̀, ọmọ dáadáa nìyábọ̀ lọ́dọ̀ mi o. Ìyábọ̀ Òjó, ọmọ dáadáa nìyábọ̀ lọ́dọ̀ mi. Ẹ má nà Ìyábọ̀ o, ẹ má fọwọ́ kàn Ìyábọ̀ o, ẹ má sọ̀rọ̀ Ìyábọ̀ láì dá. Ìyábọ̀ Òjó làbúrò mi, Ìyábọ̀ Òjó làbúrò mi. Ó bá wọn kó ó bá alárí mọ́lẹ̀ kó kàn mí, ó bá alárí mọ́lẹ̀ kó kàn mí. Bó bá tẹ̀ ìkútàn ajá kí ló sì kan lè mọ̀ mú. Ìyábọ̀ sì bẹ́ẹ̀ gbà tán náà. Ìyábọ̀ ó sì bẹ́ẹ̀ gbà tán. Ṣé wọ́n bẹ́ẹ̀ gbà tán ni? Ọmọ olúbo tiẹ̀ ni ẹ́ o. No, no nation, no state, no country. Wo ìgbọ́ Yorùbá bàbá ìpínlẹ̀ kan wo máa wú ẹ̀ tuurutu, máa wú ẹ̀ tuurutu. Nonsense. Ah, Ìyábọ̀ lẹ́nu dànù dànù. Tóyìn Aimakhu náà lẹ́nu. Ah, Tóyìn yẹn lẹ́nu gan. Ah, ẹ wò, máa wá sọ Tóyìn yẹn báyìí. Ẹ rí ọmọ ọkọ yẹn, ó sì dé Canada, ó sì dé Canada. Àwọn poly kò tí ẹ yẹ yunifásitì, poly, poly, poly náà mọ̀, poly, poly búmi bíbá àwọn arọ́mọlọ́ lóyìnbó, poly náà arọ́mọlọ́. Ẹ ó fẹ́ ṣe queen mother, ó lè ṣe queen mother, ó ní wa queen mother lára, ó lo O ò ṣe dáadáa, ọ̀rẹ́ mi ò dá, o ti máa ń jà jù, ìjà ti fọ́ orí ẹ̀. Anybody, ẹ̀yin èèyàn ní gbogbo Nàìjíríà, ẹ wá fún mi ambassador, ambassador tọ́ka tí wọ́n ti ẹni fún mi ti tọ́ka ambassador. Elépè ni, èpè ni, èpè ni, èpè yìí ni tó bú àwọn èèyàn kó ṣe pè, kó bú àwọn èèyàn kò ṣe elépè, elépè ṣẹ̀wẹ̀rẹ̀, elépè ṣẹ̀wẹ̀rẹ̀ àti ìdá ẹ̀mọ́ wúyẹ̀ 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 wúyẹ̀, elépè ṣẹ̀wẹ̀rẹ̀, elépè ṣẹ ìyè elépè, elépè ṣẹ̀wẹ̀rẹ̀, ìyè elépè ẹ ẹ tí pè mí Ọlọ́run Jésù mi, ṣé ìdàkan lè ìṣá Jésù, ṣé ìdàkan lè á máa fẹ́ fún èèyàn bá kọrin bí ò bá dùn, ṣe bó fetí ara ẹ̀ gbọ́, ṣe bó máa ń sọ ẹ̀ bó fetí ara ẹ̀, ó rí gbogbo comment àwọn èèyàn kan káàkiri, ó wá bí wò kí wo comment. Ah, Jésù o ṣé o, ẹlẹ́dàá mi o ṣé o, ìkúnlẹ̀ abiyamọ o ṣé o. Ọlọ́run tí ò jẹ́ iṣẹ́ tí ò jẹ́ ní ìpinnu ẹ̀sìn awọ́rò eléyìí. Ah, ẹ̀sìn eléyìí, ẹ̀sìn ìgbẹ̀yìn ayé ni, ẹ̀sìn ìgbẹ̀yìn ayé, èyí gbọ́dọ̀ máa ṣe irú ẹ̀sìn. Ah, ẹlẹ́dàá mi o ṣé, mo dúpẹ́ lọ́wọ́ ẹ, ẹlẹ́dàá mi o ṣé, mo dúpẹ́, orí mi ò gbà bọ̀dẹ̀, ìpín mi. Ah, àdúrà abiyamọ ṣe ilé mi lórí. Ọlọ́run tí ò jẹ́ kí n wà ní àwọn ẹ̀sìn awọ́rò, ẹ̀sìn burúkú, ẹ̀sìn gáìjà sí ẹ̀sìn ìgbẹ̀yìn ayé. Ah, gbogbo bí àtọ̀dọ̀ àfà àti gbogbo àwọn èèyàn báyìí, kí ló ń ṣe lè o tiẹ̀ ní bá repetition kankan. Bá repetition ṣe wọlé àwọn kìnnì kan onírádàradà, onírádàradà. Ọlọ́run má yẹ kí n ra padà sí burúkú. Àpadà sí burúkú ò ní kàn mí, àpadà sí burúkú ò ní kàn mí. Ohun tí máa fi gba tatapupu tatapupu lọ́dún tó kọjá, tó wá dọjọ́ ọdún eléyìí tí mo wá gba kẹ̀kẹ́ rálì báísíkùlù tatapupu lọ́dún tó kọjá, tó wá dọdún eléyìí tí wọ́n wá fi kẹ̀kẹ́ rálì fi ta mí lọ́rẹ. Àpadà sí aburú kò ní í kàn yín ẹlẹ́gbẹ́ mi, àpadà sí aburú kò ní í kàn yín ẹlẹ́gbẹ́ mi. Ohun tí màá fi gba tatapupu lọ́dún tó kọjá, kẹ̀kẹ́ tatapupu tó ṣe pupupupupupupu báísíkùlù lọ́dún tó kọjá, tó wá di ọdún eléyìí tí mo wá gbà báísíkùlù, kẹ̀kẹ́ rálì, kẹ̀kẹ́ kékeré, kẹ̀kẹ́ pọ́npọ́lọ́, àpadà sí aburú, Ọlọ́run má jẹ́ kọ́kàn wá ẹlẹ́gbẹ́. Ẹja lọ sùn dára. Ta ló sọ you have settled? How that one happen? Ó dẹ lọ béèrè, ẹ lọ bí léèrè alẹ́ yẹn. Ẹ mọ ṣòwò èrè kan báyìí tó ṣe tí bèbí wa mẹ́ tó gbé bí orí bèbí. Ẹ lọ gbọ́ ṣòwò yẹn. Mo ka iye ìgbà tó nígbà tí mo ká orúkọ mi wọ bíi 20 times, mo ní òun ó ti ẹ̀dẹ̀ wà dójú ẹ̀ báyìí. Kí ló dé? Obsession yẹn ti pọ̀ jù, pọ̀ jù. Ẹ bá mi tọ́jú ẹ o, ẹ bá ń fún lóògùn, torí bó ṣe wà lé ní ó máa wọ 185, BP ẹ máa wọ 185, a máa pariwo.
Ṣé ti rí báyìí?
Kéré ni ní àbáyẹ àbáyẹ gbá school step ni.
Lace ni. Ó wà Available yìí tẹ́ bá ti fẹ́. Lace wà, àwọn àǹkárá, fine fine àǹkárá. Ẹ wo aṣọ ló kún gbogbo kọ́nà ń bíbà, aṣọ ló kún bíbà yìí. Tẹ́ bá gbọ́ pé kékeré kọ́ lọ múra mọ́, aṣọ tí ń bá ó yapa síbí. Anyone tẹ́ bá ti fẹ́, tó bá jẹ́ lace ni, àwọn kaftan lace, àwọn búbù mo ní tó jẹ́ lace, white lace wà, àwọn damask lóríṣiríṣi tẹ́ máa fi rock ọdún iléyá, tẹ́ lè wọ̀ lọ sí wedding, ẹ lè wọ̀ lọ sí naming ceremony, ẹ lè wọ̀ lọ sí birthday. Kò sí occasion tẹ́ lè rock àwọn aṣọ tí mo ní lọ. Mo láwọn fine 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 fabrics. Tẹ́ bá dẹ̀ ṣe raṣọ, ẹ máa ra àwọn wig tẹ́ máa fi lò náà. Ẹ tún ẹlẹ́dàá yín ṣe, ẹlẹ́dàá ṣe pàtàkì, ó ṣe kókó. Mo láwọn wig lóríṣiríṣi, àwọn woman hair, àwọn sample ni mo kàn ṣe ń yọ fún wa níbẹ̀ yẹn. Wig ló kún òkè ní bíbáyìí, wig ló wà lókè yìí, wig ló wà ńbẹ̀. Tẹ́ bá fẹ́ kí n turn camera síbẹ̀, I will do that. Kẹ́rí àwọn wig wà ṣàṣà ní tẹ́ fẹ́ fi tún ara yín ṣe tí Lady K ò ní. Jewelries ó wà, purse ó wà, wig ó wà, aṣọ ó wà, bàtà nìkan nínú gbogbo ohun tóbìnrin fi ń ṣe ẹ̀ṣọ́, tó fi ń ṣe oge, bàtà nìkan ni mi ò ní. Gbogbo ìtókù available ni. Ẹ rà kí n tètè bá yín send ẹ̀ lọ́lẹ̀ kó dowó. Mi ò ṣe kò gbà. Ọdún yóò yẹ. Iléyà promo, iléyà promo gbàǹjo. Ebi fún ara mi báyìí, gbàǹjo iléyà promo. Ebi fún ara mi, iléyà promo gbàǹjo. Ẹni bá lè rà mí, ẹ kówó lé mi. Gbàǹjo iléyà promo, ẹ̀yẹ́ ṣáà ti kówó fèmí. Ṣe ti gbọ́? Ẹ kówó fún mi bí mo ṣe máa post ara mi tí màá pack ẹ̀ sínú carton, màá pack ara mi, màá délé yín láyọ̀. Abiyamọ ní kọ́múlé láńtà. Yorùbá Nation, no going back.
Ẹ jẹ́ ají o, ogun ò ní kó wá lu Yorùbá. Ẹ má jẹ́ ká bá wọn nàgẹ̀rẹ̀, ẹ má jẹ́ ká gọ́ra wá, ẹ má jẹ́ àfiná sórí òrùlé sùn, ipa yóò ní ká wa. Lẹ́yìn yẹn, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ràn àwọn spiritual items wa, ẹ̀yin tẹ́ fẹ́ràn àwọn àgbo iléeṣẹ́ TL, ó ti dé o. Odidi one big carton ni wọ́n bá yí gbé wá. Gbogbo ẹ̀yin Lady K, mo fẹ́ràn àgbo, Lady K, mo fẹ́ràn àgbo. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ pakurumọ, kẹ́dóbò dáadáa, ẹ̀dóbò léyà, ẹ̀dóbò léyà, òbòlóbò ń jẹ́. Ẹ má jẹ́ àṣẹ bínú, ẹ má yẹ ká ṣe bí innocent. Ẹ jọ, orúkọ tọ́lọ́ ń fún nìyẹn, kò lórúkọ méjì, bẹ́ẹ̀ dẹ̀ ni kò lóúnjẹ méjì tó ń jẹ. Òun ní àgúnmu diabetes, diabetes confam one, òun rèé láti iléeṣẹ́ TL Natural Herbal. Ó ti wà available ní Canada ń bí. Tó bá dẹ̀ jẹ́ Nàìjíríà lẹ ti fẹ́ lọ rà direct látọ̀dọ̀ wọn, ẹ pè mí kí n fún yín ní phone number wọn. Òun ní tí jẹ̀díjẹ̀dí lélẹ̀, jẹ̀dí tó pa yín lóko yẹn, jẹ̀dí tó pa gbogbo sex organs yín yẹn, jẹ̀dí yẹn máa disappear, ẹ̀ tún gbùrú ẹ̀ mọ̀. Tí jẹ̀dí lélẹ̀, tí manpower, pakurumọ kóodo dáadáa, kóodo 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 kóodo, pakurumọ. Mo dàgbà, mi ò lè dóbò mọ́, bàbá ńlá rọ ni. Ẹ tí wọ 100, tẹ bá wọ 100 gan, ara yẹn sì máa gbéra, wọ́n máa bá yín jókòó léṣo ẹ, tẹ́yìn náà dẹ̀ máa ṣe kí ni, tẹ́ ẹ̀ mọ́ dún bíi baby, tẹ́ máa dún bíi baby. Tó bá ti jókòó léṣo yín, tẹ́ bá ti wọ 100, ẹ wọ́n máa bá yín jókòó léṣo, ìṣó á dẹ̀ máa ṣe kí ni, á máa dúró re síbẹ̀, wọ́n á máa gun ni. Òun ní manpower. Gbogbo ẹ̀yin tẹ́ lè dóbò dáadáa mọ́, ń tẹ́ máa lò ní. Gbogbo ẹ̀yin mummy mi tó ti fẹ́ lé yín síta, gbogbo ẹ̀yin mummy mi tó ti fẹ́ jẹ́ kẹ́ máa lọ wá ọmọ kéékèèké kiri tó máa bá yín ṣe kíni, tó máa bá yín togi sáàrò yín, ẹ má gbà o, ẹ má ṣe bẹ́ẹ̀ o, kò dáa o. Ẹ wò ó, ohun tí daddy máa lò lélẹ̀, fún ara wọn ló máa kigi sáàrò yín, fún ara wọn ló máa kigi sí. Òun ni àgúnmu ni, ṣíbí kan ní lọ́sẹ̀ ló máa fi lo manpower yìí, confam ni. Kọ́ dẹ̀ máa ṣe kíni, kọ́ máa gbádùn yín lọ ni. Yes, spiritual items. Kí ló ń ba ẹ́ lẹ́rù kó wí? Ẹ̀rù kò sínú ọkàn mi torí Jehovah ń bẹ láàyè. Ẹ̀rù kò sí nínú ọkàn mi. Ogun wo ló ń bà yín lẹ́rù? Challenge wo lẹ ní tẹ́rù ń bà yín? Aláwo lẹ ńlá tẹ kẹ́mi sókè? Ta ló ń kórìíra yín tínú yín bàjẹ́? Ta ló ń bínú sí yín? Ta ní ẹ̀ṣẹ̀ tó lè ṣe òun tó dẹ̀ ń rángó? Ẹ jọ̀ọ́, gbogbo àwọn spiritual items tẹ́ lè lò, àjẹbìdán confam one, ó wà ń bíbà. Ṣé back to sender work lẹ́fẹ̀ẹ́ ni, àbí àgbélépọ̀tà, àbí arọ́bí, àbí ẹ̀bẹ̀ àwọn àgbà? Gbogbo ẹ̀ ní Lady K ní, gbogbo ẹ̀ ló ṣe kí ni, ló wà ń bí. Ẹ jẹ́ kí n tútọ̀ kámẹ́rà sí ibi àwọn spiritual items wa. Òun ní ṣe ti rí aláwọn spiritual items lóríṣiríṣi, òun la ní. Ó tún wà láwọn ìsàlẹ̀ náà. Tó bá jẹ́ nǹkan fà náà ni ẹ bá need, ó wà. Àwọn iṣẹ́ lóríṣiríṣi, ó depend lórí nǹkan tẹ́yin bá ń face, ó depend lórí challenge yẹn. Kò sógun tó wà láyè tí pàdúrà ò lè ká. Ogun tí ò ní ṣẹ́ kò ní mọ̀nà lé wa. Ogun tí pàdúrà ò ní ká kò ní mọ̀nà lé wa. Kò sẹ́ni tí ò lógun o, ológo ló máa ń lógun. Ó wá kù sọ́wọ́ èèyàn, tó bá jẹ́ pé ògo ló fẹ́ mú, tó bá jẹ́ pé ogun ló fẹ́ mú. Ṣùgbọ́n wípé o ní ògo ò ní lógun, ẹ jọ̀ọ́, ẹ tún lọ béèrè pé Lady K sọ wípé bàbá làárọ̀ ni, kò sí ohun tó jọ bẹ́ẹ̀. Méjèèjì jọ máa ń rìn papọ̀ ní, ogun àtògo jọ ń rìn ní. Ó wá depend tó bá wá wùn ẹ́ láti mú. Ìwọ tó bá jẹ́ pé ogun lóhùn ẹ̀ mú, jókòó tẹ́tẹ́rẹ́tẹ́, má tọ́jú ara ẹ̀, kò pàtẹ́wọ́ pẹ́ẹ́pẹ́ mi kú bá tèèyàn jẹ́, kó jókòó sójú kan, kó má ṣe kí ni, kó má múra sọ́rọ̀ ara ẹ̀. Ìwọ tó bá jẹ́ pé ògo ló fẹ́, ó tún wá kù sí ẹ lọ́wọ́. Wàá ṣe kí ni, wàá dira ni, wàá tọ́jú ara ẹ, wàá lo ohun tó yẹ kó lò. So gbogbo àwọn nǹkan tẹ́ lè lò fún àwọn spiritual items ní oríṣiríṣi àwọn iṣẹ́, ó wà available lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwaṣọ ní ìlú Hamilton. Kò síbi tí mi ò kí ń send ọjà mi sí. A ní òróró ìṣẹ́gun, a ní òróró àánú, ọṣẹ àánú, ọṣẹ ìṣẹ́gun, ọṣẹ ìtúwọ́, ọṣẹ ìtúdè, ọṣẹ aṣínà, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Mélòó la fẹ́ kà? Ogun ayé gbogbo wa máa ṣẹ́. Tó bá sì jẹ́ àwọn lọ́fíńdà náà ní, báwo lẹ ṣe fẹ́ wọn sí? Tó bá jẹ́ àwọn Holy Michael ní, Ó wà. Etí iṣẹ́ wà, ó wà. Etí ò níṣẹ́ nínú, ó wà. Miss Paris, gbogbo size ni mo ní, from the big size to the small size, ó wà available. Òun ní big size Miss Paris pátápátá lélẹ̀. Bákan náà dẹ̀ nìyí, Holy Michael big size ó wà, Divine Grace big size ó wà, 77 ńlá ó wà, Ọ̀nàlà ńlá ó wà, Back to Sender ńlá ó wà, Mercy ńlá ó wà, àti bẹ́ẹ̀ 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 lọ. Kò sí iye tẹ fẹ́ tí tẹ bá ní Lady K, mo fẹ́ Holy Michael 30, wàláì máa kó jáde fún yín nílé. Ní agbára Ọlọ́run, máa kó fún yín. Mi ní sọ lọ kábọ̀. So kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ wọn sí tí wọn ò sí. Ẹ mo lè má display gbogbo ẹ̀ tán torí ààyè, but mo níbi tí mo load wọn sí. Yes, mo níbi tí gbogbo ẹ̀ ṣe kí ni tó wà. So ẹ pè mí, kẹ́ patronize mi. Ní orúkọ Jésù, ogun ayé wa ṣẹ́. Ní orúkọ Jésù, àní gbàgbà tí àdúrà. Ní orúkọ Jésù, ayé ò ní mú wa. Ní orúkọ Jésù, ọ̀tá ò ní yọ̀ wá. Ní orúkọ Jésù, a ò ní ríbi. Gbogbo májẹ̀mú ibi tó ń bá wa rìnrìn àjò àti ọjọ́ pípẹ́ wá, ẹ̀jẹ̀ Jésù bà májẹ̀mú náà jẹ́. Gbogbo ọwọ́ kọ́wọ́ tó yọ ayé wa lẹ́nu, ilẹ̀ lanu gbé ọwọ́ náà mì. Ilẹ̀ lanu gbé ọwọ́ náà mì. Ọwọ́ tó ju ọwọ́ lọ, agbára tó ju agbára lọ, ó yá, kó ṣe kí ni, kó ṣẹ́ ogun ọwọ́ náà, ká di aṣẹ́gun. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín lórúkọ Jésù. Ẹ̀yin tẹ́ bá tún wá nídìí àwọn purse lóríṣiríṣi designer colour, àwọn yẹn náà tún wà lọ́nà báyìí látọwọ́ sí. Ẹ̀yin tẹ́ bá nídìí àwọn set of jewelries, gbogbo ẹ̀ Lady K ní ojú òní tíyìn. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel wa, kẹ́dẹ̀ tán notification bell yín, ẹ kẹ́dẹ̀ bá wa pín ètò yìí síta. Àdúrà gbogbo wa máa gbà lórúkọ Jésù. Ẹ ṣé gan, ire o.